Elegushi. This one, eh, my people, e vomit. As I go take talk am, e vomit the boy. This one una dey see so, e vomit that boy. Yeah? I wan see this kind one before. The latest papa wey dem see come now. I don dey see that man since o. That man don dey in midst of these people since. Hey! Wonder dem say e shall not end. Na the wonderful things wey dey happen for Nigeria. This Wunmi na devil. This Wunmi, Wunmi one una dey see so. If I tell una say Wunmi na devil, make una take am like that. E get interview when, first and foremost, interview when Papa Mohbad go do with these people. I think whether make I play am for una, make una see am. When he go do with Channels, that interview, dem no disturb Baba at all. Yes, dem no disturb am. They just let Baba talk wetin he wan talk. Baba just talk wetin he wan talk, he come comot. Unlike all those one wey dem go dey disturb Baba. Hey! God of miracle. This life, eh? E no easy o. So they just dey fight people. People just dey fight their fight since. This man just hide for one place. He just hide. Make una listen. Make una no think say na me carry am come. First and foremost, abeg, make una listen to Baba.
Now, for over a year, the name Ilerioluwa Oladimeji Aloba, popularly known as Mohbad, has transitioned from a chart-topping sensation to a symbol of national cry for justice. While his music continues to echo through the streets of Lagos and beyond, the circumstances surrounding his untimely passing on September 12, 2023 remain
I no want music o before I get RIP.
Public debate and deep-seated pain. At the center of this whirlwind is his father, Mr. Joseph Aloba. Since the tragic loss of his son, Mr. Aloba has been a polarizing yet persistent figure. He has navigated the harrowing process of a coroner's inquest, faced a complexity of a multi-layered police investigation, and stood firm in a highly publicized quest for clarity regarding his grandson's paternity, a move that has sparked both fierce support and sharp criticism across social media. Earlier today, I spoke with Mr. Joseph Aloba to move beyond the headlines. We discussed the latest judicial developments, the reality of the DNA dispute, and the personal toll of grieving a superstar son in the unforgiving glare of public eye. Take a look. Many thanks for joining us on the program. I must say that we understand the grief that you must be feeling, even though it's been almost 3 years since you lost your son. So we express our deepest sympathy and condolences to you.
Thank you very much, sir.
All right. So, but personally, within these 3 years, it's been 3 years of a lot of uncertainties, a lot of controversies, and all of that. How have you been faring yourself? How are you personally?
Really, I'm not feeling all right at all.
Baba talk for here.
Because
God punish devil.
Injustice concerning this issue.
God punish devil.
A lot.
Baba, you go get justice, I swear.
Media, there was a particular woman, a senior sister to Mohbad baby mama. He was saying they are With a bottle
Yeah, baby mama. baby mama
to settle police. I was surprised when I carried the case of this embalmment to police station. They just dismissed it. Since then, they did nothing.
What embalmment case?
The embalmment is when I met Mohbad body, was already embalmed. I was confused.
When you first saw the body?
Saw the body.
The very first time?
Yes.
Before he was first buried?
Yes. It was locally embalmed. Embalmed. I was confused.
And shey na now this man dey hear?
when somebody died, It was embalmed. That is why I can't say it was on the 12th that Mohbad died. It may be on the 11th.
According to the testimony of the driver, the driver that took Mohbad to the show on Sunday, he said on that Tuesday morning, which is on the 12th, they called him around 9 o'clock in the morning that he should go and report himself to the police station. So with this testimony, it's wrong idea by saying it's on the 12th.
Why are you just saying this though?
It's not by just saying it. With the testimony of that driver, I was confused. If somebody asked me, and I would say it's dead on the 11. How can a body, fresh body, be embalmed before my arrival? That means over a day. Even the doctor that checked me the body, he said, according to the machine they use, he said over 3 hours. It was there over 3 hours. That is only what the machine can detect. That means it's over a day. He died. They just rushed him to the hospital, the body to the hospital. When you listen to the lie lie from the media, say after 20 minutes, they now pronounce dead. There's nothing like that. When I heard the testimony of the doctor, he said the brought is brought in dead, and the machine was tested, and they said it's over 3 hours. He said that is only the hours the machine can detect. It can be more than.
Wow. Wow. So are you trying to reopen this case again?
Exactly. Exactly. That is why I was begging the new IG now to consider me in this case. The phone forensic was so very, very important. There's nothing they did about it. Even the coroner, the outcome of coroner, people that testimony there, government didn't do anything since then.
But I understand that, of course, a lot of people were indicted. The first caregiver, the nurse, I understand that they said there was medical negligence and all of that. So I thought that the cause of death and the culpable people, individuals, have been established. What do you seek to, what is your request again now for calling for a
My request is now to people that the court was saying they should indict. They should call them into the action. After the coroner, I didn't hear anything from the judge. I didn't hear anything from the Lagos State. The CTC is out. Everybody see the naked of every the testimony they did there, but there's nothing done after the coroner. So in coroner, my lawyer said we should look at DNA aspects. So by mentioning DNA now, people will say, "Ah, maybe it's because of the property." It's beyond that. What we are looking for in DNA is beyond the paternity alone.
What are you looking for? What else are you looking for?
Exactly what killed Mohbad.
What do you need a DNA for to?
The DNA will reflect that.
How?
My lawyer said we should look at those angles.
Okay.
Yeah. So by looking at DNA, now they just want to scatter the whole thing on me. They want to scatter everything. Will you believe I go to Abuja concerning this case? Someone now said the PRO in Abuja said the case has been transferred to Abuja, which is trying to show me the evidence. Now, he called the office, said they have transferred the case back to Lagos. So I was lost. I don't know exactly where the case is now.
Okay, so speaking about the DNA issues now, before we even get to the story around and the controversy around DNA, Liam, your grandson, I understand that there's still a lot of controversy around it, but today we still regard to him as your grandson. He turned.
I pray that God should let it be.
Okay.
Because I love children.
Yes, but he turned to recently, just a couple of days ago. Do you have any relationship with him? Have you ever seen him? Are you able to say, "Oh, I've been in touch with him or the mother"? Or
There's nothing like that. There's nothing like that since when Mohbad was dead. So the lady I'll be carrying the baby all about. I don't have access to him. I don't have At all.
You've never had. So when did the relationship between you and Mohbad's wife, the late Mohbad's wife, when did the relationship break down?
Wunmi dey lie na. Na lie Wunmi dey lie.
I understand that before he died, he brought her to you and all of that. So when did the relationship break down?
You know, me, I mean, I'm a kind of someone that love my son. So I love my son, automatically I must love his friend, which is his girlfriend. He introduced her to me.
That this is my girl and you are pregnant for me. That is what he told me. And it's going to be acceptable by me as a good father. And I told him, this is the right thing for you to do. Okay, firstly, did the introduction. But suddenly, on the introduction day, unexpected, they just called me that, "Daddy, today is where we want to go and do introduction." That's exactly what I taught him. And when we reached there, I met a lot of people. I was confused. Is it the introduction? We are talking about introduction, it's just for two families to know each other. But I was confused. A lot of people are around the compound. Well, this is exactly what brought me here. And I told my son, he said, "Daddy, he can't further more anymore," because he was planning of marry her legally. And he told me a story that it was even not suitable to me. I don't know whether I can share the story.
Yes, what story did he tell you?
Okay, Now he said he detected his wife was cheating on him in the next room. How did you detect? He said, oh, there was a day he prepared an Indomie for him, and the girl now put a dose, sleeping dose into the Indomie. After eating, he now entered another room to meet a man. And I said, "How did you detect? You have slept already. How did you detect that somebody was having something in the next room?" He said the girlfriend to that guy that is the next room was the one that detected the two of them together. And the girl now referred, he told Mohbad that this is what happened between his own boyfriend and Wunmi. So with this evidence, he now said, "Daddy, he can't furthermore to do any legal marriage with her." I can't force him then. So that is how everything was postponed then.
Did he tell you this after the introduction or or before?
Yes. After the introduction, he now referred it to me. And he was even said he have been explained to his mom, his senior sister, and one of his friends. They call that guy Maxine. That's Michael. He's a friend to Mohbad. So Mohbad said, "You have given the narrative to three people. I'm the last person that just expressed his feelings. When I began worrying him about his marriage, he said there's nothing like that. That is what he detects."
Have you confronted Wunmi with this story?
Yes.
What did she say?
I've said a lot of this is my, even if you see my YouTube, I put it there. The people that can still witness this, they are still alive. He told the mother and her sister and his friend. Out of the three, at least person will answer me. If you want to challenge me on that, you call on me. That's what my son told me.
All right. So of course, because this is your this is your testimony.
Those are the evidence. Yes.
This is what you have said your son said to you.
Yes.
Unfortunately, Wunmi is not here to defend herself. So we will say this is an alleged conversation that you had with your late son, and of course, he's also not here to corroborate the story. We're not saying what you're saying is the truth or lie.
But I've mentioned three witnesses now.
Yes, but Wunmi has a right of reply, and we will try and reach out to her to, of course, respond to what you have, this allegation that you have said.
Okay.
But at the moment, what is really stopping the DNA test?
Concerning this, I was so touched because we have been on this over 3 years now, close to 3 years. So they have given us an order which is acceptable by me. The order said, I, as a father, we should locate a DNA center that can do the tissue DNA. I mentioned three center. She mentioned three center also. And the government proposed on one. And judge said they will choose one out of mine, out of her own, they will choose one also, making three, so that they will go and conduct the DNA. It's okay by me because, I mean, that order was so transparent, and I'm okay by that. But fortunately, after we have given those center by one by one, my lawyer now called my family that we need to check all those government own and Wunmi own, because I know myself. That is what giving us the privilege to go and check those center. By looking at what Wunmi shows, they are doing a DNA, not a tissue base. After giving us almost 2 months to locate a center they can do DNA tissue base. Even I, as a carpenter, have now really understand that there's a difference between ordinary DNA and tissue base.
Now they bring a fake center. I can call it a fake center because they are not doing what we demand for. I demand for tissue base. They wanted to use bone or teeth. So they choose where they are not doing it. And the welfare officer, I'm looking at the welfare officer as a secretary to the judge. Could you believe where the welfare officer choose, they are not even do DNA at all? It's a cancer center. So after those ones, we now move to the judge. My able lawyer now write a note of facts and he filed it. Complete 2 weeks. We put it to the media, the national newspaper and this Punch, they carry this news. I was so surprised when I see the judge. The judge was said, he wasn't concerned. He doesn't know what is going on. And the question that I was expecting him to be asking those the other opponent they choose the fake center, that what brought this? What made this thing happen? Those are the questions I'm expecting. Will you believe the question now go to my lawyer, who instructs you to be looking at others' center? By looking at the other center, we are looking for the truth, nothing but the truth, and what we detect nullify what our demand.
So yes, you were explaining what is stopping the DNA from happening now.
Yeah, the magistrate court now redecide to change the order. At least that former order was okay by me, by choosing three center. So suddenly when they saw me and my lawyer, they now say they want to change the order. So what they change the order to, I'm not arguing with them. What I needed is to just involve me in this order that whenever they wanted to take the sample to go and do their own test, they should allow my own pathologist to take sample also. So that when the result come out, at least I will believe in that my pathologist. If I don't believe in government too. I don't stop them oh, because of what transpires cannot make me believe them.
What is that? What's that then?
See, the welfare officer that is just like a secretary to the judge bring a fake center. If I don't detect that, what do you think is going to be happening again? What happened to the pathologist that did this Mohbad test on the toxicology? They bring the same inconclusive. So what am I going to be expected when the welfare officer of a standing for representing Lagos State bring a fake center? One, I don't rely on those workers anymore. They have betrayed me by bringing a fake center.
I can understand.
That is why I said they should involve me whenever they want to take the sample, that my own pathologist will be there so that they can take a sample to do my own private.
And have you heard any? Is anybody against you doing yours privately?
Yeah, there's nothing like that. Even the magistrate court said I should go and prop mine with the Mohbad girlfriend, that he should allow me. By hearing that, at least I was expecting they should compel her to submit that charge because we are looking for the truth, nothing but the truth. I'm pleading to the whole world. I want to have my grandson to know the paternity, whether it's for me or for another person.
But recently, Wunmi herself has spoken about the controversy surrounding the DNA test. She alluded that while online you're speaking a lot about DNA, DNA, and DNA, she alluded that you are more interested in Mohbad's estates and properties, that it's not the DNA that you're really interested in.
That is what some people are not really understanding. This one is beyond the property. I said it earlier that this is what led to the death of Mohbad. My lawyer said it on court that ìwákùwà làwọn tó bá sọnù. I don't know whether you heard that proverb.
Meaning you need to search anywhere, everywhere, if you're looking for something that is lost.
That is what I'm searching. It's beyond paternity alone. What killed Mohbad is what I'm searching for.
But I thought that that has been established.
No. Even the phone forensic, police didn't do anything concerning that. I was so shocked when I hear this on media that they have brought a bottle of wine and 100,000 to dismiss the embalming case. It was online.
He said, but the elder sister of Wunmi, which is Karimo, he said it online. So I'm confused.
Now,
that's why this new IG, I'm pleading they should reinvestigate this case.
Is there a remaining avenue for this to be, at least for reconciliation in the family afterwards, say, after all of this, even if Liam is eventually found out to be your grandson, the way this thing has drawn out, is there an avenue for the family to eventually reconcile?
So, you know, I'm a man of vision. My vision is to know exactly what came about. After that, we can reconcile. I will call on them. I can even go to many media to let them know this is my grandson, oh, it's for me. Oh. I will do so. But now, I can't do that because of we are still looking for, we are still in the war front. What came over?
So is the DNA controversy the reason why the remains of Mohbad has not been reburied?
Exactly. Because that body is an evidence. By burying the evidence now, the DNA is not have any stand again. That is why I was crying to the whole world that they should allow me to go and bury my son. Over 3 years, a baby, and Yoruba land is a taboo. Ọjọ́ a bá ríbi nibi ń wọlẹ̀. That is the first mistake that I did. I'm a father to Mohbad. Immediately I saw him, ọjọ́ a bá ríbi nibi, I have to take action immediately to bury him. But when the whole world and the Lagos State, they should go and exhume him, what is the purpose of exhume? The purpose is what I'm looking for now. The phone forensics is there. My plea to the whole world and to the new IG, Tunde Disu, that those people that is in charge of this case, they should help me change those police to another section of people. Because with what I'm hearing, it wasn't please me. They can change the narrative of that environment with just a bottle of wine and 100,000 naira. Ohun tó ń pa olóko lẹ́kún, àparò fi ń rẹ́rìn. What is bothering me? They use just a bottle of wine to change it. That means they are compromised. They should help me change them. They should investigate this case. Phone forensic is there.
They Bottle of wine.
They don't do nothing. Over a week now, I was unable to sleep when I hear the judge, the magistrate court said they want to re-order another one. What happened to the former order? The order is pleased by me. You choose your own, I choose my own. Let us do it together so that we see the results. They now say they want to change it. Oh, God, gbé mi go this time. I have to open my eyes.
Absolutely. We feel your pains and we have shown serious empathy. But let's speak about Mohbad's estate now, because Wunmi has alluded that you are also after properties and all of this. Now, the bulk of Mohbad's catalog is domiciled in Marlian Music, right? Of course, we know that there was initial friction with Marlian Records and Naira Marley in itself, because the way Mohbad and Naira Marley fell out before he passed. Now, of course, Naira Marley and the record label have been vindicated. They've been acquitted of all accusations, right? Do you have any relationship with Naira Marley at the moment, and who is controlling all of the resources that is coming out from Mohbad's catalog?
Could you believe all those questions is unknown to me? I don't know anything about it. What concerning me now mostly is what killed Mohbad.
So are you saying?
Hold on. Now, someone called me over 3 months now, said Wunmi and some group have claimed that they wanted to take over what belonged to Mohbad in court. When they now invite me, I was so shocked. What is going on there? Who give them instruction? I have to go back home to call the Aloba families. This is what I've been passing through. This is what happened. They now give an agenda out that we Aloba family, we did not instruct them to claim any property. We are still looking for what came over. They have gone beyond me. They are smart.
Have you been in touch with Naira Marley, or have they reached out to you?
No. We didn't see each other since all these days.
Have they reached out to you?
No. But now, I've detected a lot of things that these people, they just want to outsmart me to Claim what belonged to Mohbad in court. They are being on it. And the Aloba family now bring his own resolution out that we Aloba family did not instruct them for claiming anything till further notice. Till when the baby was to know whether it's for me or not. Really.
So as it stands now,
we can did without involve her, because we can use her as part of the family. But let us do the right thing at the right time. It's very necessary.
So as it stands now, you do not know if any royalty has been paid to anybody for Mohbad.
I don't see anything. I don't see anything. I don't know anything. No, before Mohbad died, 12 days to his death, he called me and said, "Daddy, I bought a new house. Very soon you come and pray over it." That's what he told me. But nobody speak about that. But the first thing is what killed Mohbad? Is it baby? Is it for me? After that, we can be proceed on that. So some people now misquote me that he's talking about the DNA, he's not talking about what killed Mohbad. Listen carefully. The death lead to that DNA to know the paternity. Yes, we're looking at every angle to detect what killed Mohbad, not ordinary DNA. It's beyond what people are seeing outside. It's beyond that.
Okay, I hear you, and we pray that you find the justice that you seek. But finally, before I let you go, recently or late last year, you released a song yourself. How has that been, and did it provide you any form of comfort expressing yourself through music the way Mohbad used to?
You know, I'm a musician.
No one copyright, abeg. So guys,
Kábíyèsí yẹn jẹ́ kábíyèsí ló ní kinní kan o, kábíyèsí ló bímọ o, kábíyèsí ló lọ́mọ o, kábíyèsí ló. Ẹ lọ fi ẹnu yín, ẹ lọ fi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ah, ìkànnìyàn o. Gbogbo yín tẹ drag kábíyèsí yẹn, gbogbo yín pátápátá tẹ drag bàbá oníbàbá. I'm talking about Kábíyèsí Elégùṣì. Go and apologize to his creator. Ẹ lọ tọrọ dáríjì o. Ṣe lórí social media yìí, ọ̀pọ̀lọpọ̀ ti kàgbákò o látàrí àbí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Spirit Mohbad dẹ̀ le gan-an, spirit ẹ̀ le gan-an. Ṣé ní show tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí, mo fẹ́ jí yín pépé ni. Ṣẹ́rí kẹ́ tó gbèjà èèyàn, ẹ kọ́kọ́ lọ ṣèwádìí wípé Ọlọ́run, ẹni tí mo fẹ́ gbèjà yìí, ṣé kìí ṣe wọ́n ló ń fìyà jẹ? Torí ẹlòmíín wà tó jẹ́ pé ó ti ṣẹ̀ síbì kan, ibi tó ṣẹ̀ sí, àwọn á ṣépè fún pé mo fà á lọ́lọ́run lọ́wọ́. Tọ́lọ́run bá fẹ́ wá fìyà jẹ irú ẹ̀dá bẹ́ẹ̀, tírú ẹ̀yin kan bá sọ pé ẹ fẹ́ gbèjẹ́ tọ́lọ́run fìyà jẹ, gbogbo ilẹ̀ máa jẹgba. Gbogbo ẹ̀yin tẹ́ bú Kábíyèsí Elégùṣì, mo fẹ́ Elédùmarè bẹ̀ yín, apologize to that kábíyèsí. Gbogbo ìbàjẹ́ wọn tẹ́ ṣe, ẹ lọ fẹnu tún wọn ṣe, ẹ fẹnu tún wọn ṣe o, torí etí tó gbà lọ, gbogbo ẹ̀kọ́ ló máa gbá àbọ̀. Ṣùgbọ́n ẹ sì ṣe àṣesílẹ̀ pé ẹnu tẹ́ fi bà wọ́n jẹ́, tẹ́ fi dùn nǹkan tó ń ṣe mọ́ wọn, ẹ fẹnu tún wọn ṣe o, torí ọ̀pọ̀lọpọ̀ ti kórìíra kábíyèsí yẹn látàrí propaganda tí Awóyíyan push síta. Awóyíyan, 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 bẹ̀rù àtúbọ̀tán o. Elédùmarè ló mọṣẹ́ ọwọ́ ìyá ẹ̀ tí ìyá ẹ̀ fi ya wèrè kú. 30 something years níyà ẹ̀ fi ya wèrè. Nǹkan tó mú ìyá ẹ̀ ya wèrè fún 30 something years, Elédùmarè ló mọ̀ ọ́. Ó dẹ̀ hàn sí ìwọ náà. Àtúbọ̀tán ló mú ìyá ẹ̀ tó fi sínwín kú o. Àtúbọ̀tán ló mú ìyá ẹ̀ tó fi sínwín kú. Awóyíyan, tó bá jẹ́ pé òun sínwín ni ló ti ń ṣe aburú ìka àwọn ọmọ ẹ mú ẹ wọlé o. Tó bá jẹ́ pé Awóyíyan ń sínwín, wèrè kan ní ìnógẹ wọ̀tí ìwọ ní work ló wá sórí platform mi. Òpònú tiẹ̀ follow mi, ó ní work ló wá sórí platform mi. Èmi ò ní work, ìwọ tó ń wò mí náà ò ní work.
Eléri burúkú ẹrú Awóyin, mo ti ṣàwèrè sí blocking. Ṣé moderator mi wà ń bẹ̀? Tí moderator ò bá sí ń bẹ̀, ẹ bá mi jí Ayam Tiwa Tọ́pẹ́. Ayam Tiwa Tọ́pẹ́ is there. Ayam Tiwa Tọ́pẹ́, ẹwà tàláàtì Awóyíyan. Get inside. O ti mú àwọn èèyàn kọrin orí aláìṣẹ̀. Bó ṣe mú ìyá ẹ̀ wọlé nígbà tí ìyá ẹ̀ sinwin tó ò jẹ́ kí ìyá ẹ̀ bá tèèyàn jẹ́. Awóyan, káwọn ọmọ ẹ̀ mú ẹ wọlé o. Awóyan ti bà nǹkan jẹ́ o. Àwa ń sọ́nsìn kí ọ̀pọ̀lọpọ̀ yín, kí eyín má bàa máa kan àwọn ọmọ yín bí eyín ṣe ń kan Awóyíyan àtàwọn ọmọ ẹ̀ tẹ́lẹ̀ bí Awóyíyan package ẹ̀ fún yín. Awóyíyan ó ti mú yín kọlu aláìṣẹ̀ o. So ẹ lọ apologize sí kábíyèsí, ẹ bẹ̀ ìṣẹ̀dá wọn, ẹ ṣe show fún wọn. Ṣọ́tiyé wèrè kan bí mi pé you are not going to work. You to call, are you in work that you are coming on my show? Ó bí mi foolish question, you are not going to work. Ṣé ìwọ wà níbi iṣẹ́ lòun comment sórí show lóráyè ń wò mí ó ponú? Ask me nonsense and ingredient question. Now let's go to the show. Mo máa bring you back to memory. Màá dẹ̀ fẹ́ yẹ kẹ́ máa rántí. Mo máa yá slang àǹtí Bukky Jesse láàárọ̀ ìtọ́ máa ń sọ pé ẹ̀dì mú sápá ọ̀tún. Àwọn ọ̀rọ̀ kọ́kọ́ máa wà tí máa sọ fún yín pé kẹ́ dì mú sápá ọ̀tún. Màá tún fún yín mì tẹ́ máa dì mú sápá òsì. So tá a máa fi wá ṣe show yẹn tán, ẹ̀ conclude ẹ̀ papọ̀, máa gbé yín débẹ̀. Ṣé gbogbo yín rántí nígbà tí Mohbad kú? Awóyíyan, bó tilẹ̀ jẹ́ pé ó sápamọ́ sábẹ́ Gistlover ńgbà yẹn, ó fi Gistlover push propaganda. Ara propaganda táwóyíyan push, ara ẹ̀ ní petition tó ní Mohbad kọ tí wọ́n fi forúkọ bàbá alálùbáríkà kábíyèsí sí. Awóyíyan ó fẹ́ fi òkú Mohbad, ó fẹ́ fi fìyà jẹ kábíyèsí àti Naira Marley. Ó ní àwọn táwóyíyan protect, táwóyíyan ń gbowó lọ́wọ́ wọn. Now, ṣé wá rí ìgbà tó ní Mohbad kú, tó ní wọ́n gbé lọ mọ́ṣúárì, tí bàbá Mohbad ní lágbájá ó ní death certificate Mohbad ṣùgbọ́n kò múlẹ̀. Tàmẹ̀dó ní death certificate Mohbad ṣùgbọ́n wọn ò múlẹ̀. Lágbájá àti tàmẹ̀dò tó ní death certificate Mohbad tó ń múlẹ̀ yẹn láti lè fi gbé Mohbad sí mọ́ṣúárì, lágbájá àti tàmẹ̀dò yẹn, àwọn yẹn ni wọ́n wá release petition Mohbad sórí social media. Ṣé ti connect? Certificate tó máa wúlò fún Mohbad nígbà tó kú tán, wọn ò release ẹ̀, ṣùgbọ́n lẹ́tà tó máa ṣe àkóbá fún Mohbad, tó máa ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n release yẹn. Ẹ̀dì yẹn mú sápá ọ̀tún. Now, Awóyíyan bọ̀ta, ó dárúkọ kábíyèsí yẹn, ó nítorí pé òun rí petition. Ẹ̀ ń gbádùn mi? Àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yẹn máa kọ́lẹ̀ o. Ó nítorí pé òun rí petition tí Mohbad kọ, ó forúkọ kábíyèsí sí. Awóyíyan set kábíyèsí yẹn fún dragging lórí social media yìí. Nígbà táwọn yíyan set kábíyèsí fún dragging, ó forí pamọ́. Tí a bá ní ìjọba ní Lagos State, ìjọba Lagos State, ẹ máa ro ìkúnlẹ̀ abiyamọ, ẹ bá wa máa ṣe àwọn ìdájọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó yẹ kó ti arrest Awóyan lọ́jọ́ tèní, látàrí pé Awóyan ló máa ń ṣe aṣojú Gistlover. Èèyàn mẹ́ta ló ti confirm. DJ Splash confirm pé Awóyan, Gistlover right òun, Awóyan ló represent. Ẹnìkan náà tún confirm pé Gistlover right òun, Awóyan ló represent. A lot of people lọ ní ọmọ Gistlover máa ń right àwọn, but Awóyan ló máa ń represent. Ó yẹ kó ti invite Awóyan. Báwo ló ṣe connect mọ́ Gistlover? That's number one. Now, nígbà tí Awóyan wá set kábíyèsí, ó set wọn sí social media dragging látara propaganda tó push.
Gbogbo fídíò tí Gistlover dà síta, ẹ máa gbọ́ mi o, gbogbo fídíò tí Gistlover dà síta, it was propaganda video. Má dẹ̀ máa ṣọ̀nà náà ẹ̀ fún yín. Lára àwọn fídíò yẹn, níbi tí Mohbad ti sọ pé, "Since I've been to NDLEA, my life have been fucked up." Gbogbo yín rántí fídíò yẹn?
Ah, Maria.
Tẹ bá rántí, ẹ comment. As do you remember some of the video Awoyiyan released on Gistlover pé since I've been to the NDLEA that I have drink water, my life have been fucked up?
I get wicked. That girl wicked. Jesus Christ.
Ṣé ẹ rántí? TikTok, ṣé ẹ rántí fídíò yẹn?
Àwa.
TikTok ní yes. Facebook, ṣé ẹ rántí fídíò yẹn níbi tí Mohbad ti jókòó báyìí, "Since I've been to NDLEA, my life has been fucked up"? Ẹ rántí? Now ẹ di fídíò yẹn mú. Ṣé ẹ rántí nígbà tí Very Dark Man tó interview àwọn èèyàn tó wà nínú ilé Mohbad, tó interview àwọn ọ̀rẹ́ Mohbad ní last year, last year, yes. Ẹ rántí ìgbà tí VDM tó gbé girl kan wá, mi ìmọ̀rúkọ girl yẹn, tí girl yẹn fi sọ pé omi tí wọ́n fún Mohbad kú mu, tí girl yẹn fi ní omi tí wọ́n fún Mohbad kú mu ní NDLEA, òun lòun mu omi tó kù, wípé according to that girl yo, ó ní ìyàwó Mohbad wá bá òun pé kóun sọ pé nǹkan ń ṣe òun, pé àwọn NDLEA fi nǹkan sínú omi yẹn. According to the girl, the video is still on VDM page. Ṣé gbogbo yín rántí?
That girl wicked, eh?
Mi ò mọrúkọ girl yẹn. Fídíò yẹn wà, mo máa play ẹ̀ fún yín later.
Wunmi wicked o.
Dominican àbí sórúkọ girl yẹn nìyẹn?
Eh, Dominica.
Girl yẹn sọ fún VDM nínú fídíò tí VDM release pé wọ́n wá bá òun, wọ́n sọ pé kóun sọ pé NDLEA náà fóun náà ní nǹkan mu. Òun wá ní rárá o, ipe omi tí Mohbad mu kù, òun lòun mú, nǹkan kan ò dẹ̀ ṣòun. Now, ṣe rí nígbà tí Mohbad gan sọ pé, "Since I've been to NDLEA, my life has been fucked up," nǹkan tó sọ fún Mohbad pé kó sọ torí pé wọ́n fẹ́ fi ba ti Naira Marley jẹ́, òun ni Mohbad sọ. Wọ́n á record ẹ̀ sílẹ̀ because they know that all those recording will be useful when they kpai Mohbad.
Hey. Wow.
The same omi tí Mohbad ní life òun fuck up, òun lẹ́lòmíì mu tí girl yẹn bá mu tí life yẹn ò sí fuck up. Ẹ tún dìyẹn náà mú. Ṣé ti di mú? Àbẹ́ẹ̀dì mú?
Adimu.
Now, ṣe rí, ó ní ẹnìkan tí Gistlover máa ń ṣe advertisement fún. Àwọn ò tiẹ̀ mọ́ ń tọ̀hún, Ọlọ́run dẹ̀ ń jẹ́ ká mọ̀ wọ́n. Nígbà tí wàhálà yìí wá ṣẹlẹ̀, tí Gistlover ò lè advertise for anybody mọ́, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní advertise sí gbogbo vendor Gistlover. Ẹ̀ ń dè, ẹ̀ ń dì, ẹ̀ ń connect. Nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní advertise fáwọn vendor Gistlover, Tẹ́ bá rántí, òbò Ìkìrun bọ́ síta lọ́jọ́ kìíní àná.
Ìyàwó.
Òbò Ìkìrun ní ẹ sọ fún lágbájá pé mo máa fún ní ilẹ̀ mi tó wà ní Lẹ́kì. Òbò Ìkìrun ò lówó láti kò rówó jẹun débi pé ó fẹ́ fún lágbájá àti tàmẹ̀dò ní ilẹ̀ ní Lẹ́kì. Ẹ connect, ẹ máa dé. Ṣé rántí nígbà tí ẹ Gistlover, ìgbà tó fi ń push gbogbo propaganda sórí page ẹ̀ ńgbà tí Mohbad kú, ó lọ wá ẹnìkan, ọmọkùnrin kan, wọ́n ní kí yẹn ṣe voice note, kí yẹn sọ pé òun rí Mohbad ó fẹsẹ̀ rìn dé hospital.
Hospital, yes.
Òun rí Mohbad ó fẹsẹ̀ rìn dé hospital. Ẹ òun á bá ya fọ́tò, òun àbò fẹ́ bá ya fọ́tò, wọn ò jẹ́ kó òun yà á, òun bá sọ̀rọ̀. Ẹ rántí?
No, Ṣé òun yá?
Gbogbo kíní yẹn Propaganda just to cover a lot of things.
Òun ya fọ́tò. Ah, wow.
Ẹ̀ẹ́dẹ̀ abẹ́ẹ̀dẹ̀, ẹni tó release the voice note dé ní ìwọ̀n rí, whereas Awóyan padà sọ pé Mohbad dey in the house. Ìyàwó ẹ̀ sọ pé after 5 minutes àbí after 15 minutes, he kpai in the hospital. Ẹ connect, Tí bàbá Mohbad tó lọ rí Alhaji Oríyọmí, gbogbo yín ti connect ìdí tàlájì Oríyọmí fi step back. Ṣé ti connect? Abẹ́ ẹ̀ ti connect? Ẹ̀ ti connect. Àyà connect, ìgbè connect, ajajaja connect. Ẹ̀ ti connect. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín o. Ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín o. Gbogbo agbára tí wọ́n sà láti de ìṣẹ̀dá ọmọ yẹn mọ́lẹ̀, bó tẹ̀ jẹ́ pé ìṣẹ̀dá ẹ̀ strong, ọmọ yẹn ń tú àwọn signal kankan láti jẹ́ kẹ́ lè mọ ibi tí ikú ti wá àtàwọn nǹkan tó rọ̀ mọ́. Ṣé ti connect relationship pẹ́pẹ́pẹ́pẹ́ àti bàbá wa radio station nìbàdàn? Ṣé ti connect? Ẹ ti connect? Oh, kábíyèsí Elédùmarè. Ṣé connect relationship, friendship Lẹ́kí àti friendship bàbá wa radio station nìbàdàn? Recently, àwọn nǹkan kan ṣẹlẹ̀ lórí social media yìí recently. Parara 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 parara. Ẹ connect relationship parara parara àti Lẹ́kí àti radio station nìbàdàn. Ẹ connect àbẹ́ ẹ connect? Tẹ́ ẹ bá connect, ẹ fomi lò ó. Àwọn tí IQ wọn lọ́ máa connect. If your IQ is manipulated, you can never connect. Kò sí yẹ yín. Nǹkan kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa pàràrà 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 lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣe connect pàràrà pàràrà àti Lẹ́kí, Lẹ́kí, Lẹ́kí pẹ̀lú radio station nìbàdàn? Ṣé mọ̀ pé Parara àti Lẹ́kí, they are bestie? Parara àti radio station nìbàdàn, they are bestie. Ìdí nìyẹn tí radio station nìbàdàn fi yẹrí yẹ òkò ń bọ̀. Ibẹ̀ ní àfà tó trend recently. Ẹ connect nǹkan tí àfà tó trend recently sọ mọ́ pàràrà pàràrà pẹ̀lú radio station nìbàdàn. Connect the dots. Bó tilẹ̀ jẹ́ pé ohun radio station nìbàdàn ṣe case yẹn, but abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó dètè. Ẹ ń gbọ́ mi yé? Ẹ get ẹ̀? Ẹ tí get ẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ máa get ẹ̀ ni. Ẹ tún connect ibẹ̀ yẹn. Ẹ rántí nígbà tí àǹtí Bukky Jesse tó ń ṣe show kan níjẹta, tó fi sọ pé Èkó dùn, máa bọ̀ lé tó bá ti lówó lápò, àṣàbí tó ṣa dọ́là, àwa la lè kó, ìwọ má fọ́ má fọ́ dúdùn báyìí lọ, àwọn arábí ló mọ ọmọ sá lọ, owó wà lẹ́kọ̀ọ́, àwọn kan wà òkè. Ah, má lọ fọ́ bí àwo àwo lè sá lọ fún wọn. Tọ́ba kí wa, a máa kí wọn káàbọ̀, àwa la lè kó, ìwọ má fọ́ má fọ́. Nígbà tó ní Èkó dùn kọ́ máa bọ̀ lé. Ṣe rántí pé bí jẹ́ ṣe ṣòkan níjẹta, wọ́n ní káwọ́ yíyan bọ́ síta kó wá fi gbèsè ayé ẹ̀ búra sí, tí ò bá rán Lẹ́kí sí àmìmáàlìà àmìmáàlìà pé kó bá òun bẹ̀bẹ̀. Are you connecting the dots? Ewé ṣáì kò tí yé yín. Are you connecting the dots? Ah, ó ti pẹ́ tí Lẹ́kí. Ah, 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 ah. Ewé. Now, nígbà tí Esadok, tí ọ̀rọ̀ Mohbad ń gbóná, wá gbé yín débẹ̀.
Ṣe kíni láti fi pa Esabod lẹ́nu mọ́. Esabod yí ọwọ́ ẹnu sọ́hùn, ó dojú ìjà kọ bàbá Mohbad. Ẹ connect abẹ́ connect, ẹ ti connect, ẹ connect, ẹ ti connect. Ah, àní Lẹ́kí, nígbà tí Esabod tó sọ pé kí wọ́n bèèrè lọ́wọ́ ìyàwó olóògbé, àwọn ìbáwo lolóògbé ṣe ṣe ní last minute, kíní kan kíní kan, wọ́n gbé advert Lẹ́kí, Ìbàdàn, Òṣòdì, wọ́n gbé advert ẹ̀ fún Esabod. Esabod yí ọwọ́ ẹ̀ sọ́hùn, ó bẹ̀rẹ̀ sí ní attack bàbá Mo. Láti ara Awóyíyan lẹ́sàdọ̀gì ti gba advert. Tẹ́ bá tún rántí pé Very Dark Man ó sọ nínú fídíò tó ṣe, ó ní gbogbo àwọn tó wà nínú WhatsApp group, kò sẹ́ni tó ní connection sí ọ̀dọ̀ ìyàwó olóògbé. Ó ní Awóyíyan nìkan ló ní connection pẹ̀lú ìyàwó olóògbé, pé wọ́n kàn lo gbogbo àwọn yẹn kó èrò jọ ni. VDM ló sọ bẹ́ẹ̀. Ó ní gbogbo àwọn people yẹn, wọ́n kàn lò wọ́n láti fi push propaganda pé Awóyíyan. Oh my goodness, oh my gosh, oh my gosh, Awóyíyan nìkan ló ń bá ìyàwó olóògbé sọ̀rọ̀. Ẹ tí get ẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ máa get ẹ̀ ni. Gbogbo àwọn tòtó tó dìké àti àwọn ẹsẹ̀ mi ò délẹ̀ délẹ̀, ẹsẹ̀ mi ò délẹ̀ délẹ̀ àti àwọn kọ̀ọ̀kan, they have been used. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọ́n ṣe bínú fi group yẹn sílẹ̀. Ó pẹ̀lú nǹkan tí I'm back, oh, I'm back to you, Jesus. You have been calling me king, come back. I am back to you finally. Nígbà tí I'm back to you, Jesus tó padà ráṣìírí pé gbogbo kínní Awóyíyan nìkan ló mọ̀ àtàwọn àṣírí tó dùn ló mú I am back to you, Jesus tòtó tó dìké ló mú wọn jápa ni wọ́n fi Awóyíyan sílẹ̀, because Awóyíyan ló ní àṣírí yẹn lọ́wọ́. Now, ẹ tí gbọ́ nǹkan kan. Kí ló dé tí wọ́n ṣe recording Mohbad sílẹ̀ kí Mohbad máa dárúkọ bàbá wa kábíyèsí tó ń tọ́jú fídíò? Kí ló dé tí wọ́n attack brand ambassador Naira Marley? Kí ló dé tó ní káwọn èèyàn máa sọ pé látìgbà tí NDLEA ti wá kó wọn, tó ti fún wọn lómi, ayé wọn bàjẹ́? Ǹjẹ́ rẹ́lòmíì tó bọ́ síta pé NDLEA arrest wọn, fòun lómi, táyé ẹ̀ bàjẹ́? Rárá. Iṣẹ́ ọwọ́ Awóyíyan, Awóyíyan lòun àti àgbésùn ẹ̀ ni wọ́n gbé Mohbad ṣeré last. But unfortunately, mi ò mọ nǹkan tí kábíyèsí ṣe fáwóyíyan o. Awóyíyan fi push narrative yẹn. Moment Awóyíyan push narrative, torí pé narrative yẹn ń fly, moment yẹn ló back off. Ó ti already achieve aim ẹ̀. Ẹ get ẹ̀ nọ́ọ̀tọ̀ tùgbà tí gẹ̀ yẹn wá sọ pé wọ́n ní kóun náà sọ pé omi tí Mohbad mu kù tóun mu, wọ́n fi nǹkan sínú ẹ̀. Kí lẹ̀ ń record àwọn kinní fún? Kí lẹ fẹ́ fi achieved? Now, mo máa di play. Ó ṣe fídíò kan, ẹ jẹ́ n gbé fídíò yẹn wá. TikTok, ẹ̀yin ò ní lè rí o, Facebook nìkan ló máa rí. Tẹ́ bá fẹ́ wo fídíò yẹn, ẹ máa bọ̀ lórí Facebook page mi sínsìn kí n fi wọ̀nyí. TikTok, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yìí, come to Facebook. Come, come, come to Facebook, come and watch this video. Ṣé wàá bẹ̀? Now, Facebook, let's watch this video. Ṣe rí ìyá Mohbad, she's helpless. Mo kàn fẹ́ ká ẹ wo body language ìyá Mohbad ni o. Ẹ kàn wo gbogbo body language ìyá Mohbad, you connect the dots. Ìyá Mohbad is passing message if she cannot talk.
Mohbad wà nínú yàrá tiẹ̀, yàrá ẹ̀ ló máa wà, àbí kó wà nínú ṣọ́ọ̀bù, pa ṣọ́ọ̀bù fóun, òun fẹ́ máa ta igbá àti àwo, torí setting ni ògiri ibẹ̀ yẹn kò jọ ọ́fíìsì olówó. Tẹ́ bá dẹ̀ wo orí fíríjì yẹn, oríṣiríṣi table water, ìdọ̀tí, nylon bag ló kún bẹ̀. Now, ẹ wo fídíò ìyá Mohbad. Ìyá Mohbad ń ṣe day, International Women Day. If you watch that video, ẹ máa rí governor. Ẹ mọ̀ téèyàn bá ní ṣọ́ọ̀bù, wọ́n máa gbé governor, president, your favourite. Kò bá jẹ́ ẹlòmíì ń gbé Jésù síbẹ̀, tó bá yẹ pé Jésù ni ẹ. Tẹ́ bá dẹ̀ wo ṣọ́ọ̀bù mùsùlùmí náà, ẹlòmíì á gbé Kùránì síbẹ̀ àbí kéwú Arab. So anything, but ẹ ṣáà wò Ìyá Mohbad, ẹni pé gíláàsì wọn fine. Ah, kódà wọ́n tún lo ring. Ìyá Mohbad is engaged. Ẹ tí get ẹ, a rí lórí social media ni o. Ẹ wò Ìyá Mohbad dáadáa, ẹ wò gíláàsì wọn, ó connect mọ́ aṣọ wọn tó máa ṣì ni. Ẹ wo ring wọn, ẹ wo aago ọwọ́ wọn. Ìyá Mohbad gan wọ góòlù. Ó yá, Ìyá Mohbad ń pass message. Ìyá Mohbad ríbòmí ti ṣe fídíò yẹn, but wọ́n pass message, but ẹ lè get ẹ, ẹ tí get ẹ, ẹ ṣẹ̀ṣẹ̀ máa get ẹ ni. Tẹ́ bá wá rántí nígbà tí wọ́n ń ṣe ìgbọ́kọ ọdún 7, ọ̀sẹ̀ 7, oṣù 7, tí a rí baby Mohbad, a rí mini Mohbad. Mini Mohbad ní, "This is my daddy car, this is my daddy car, this is daddy car." Ìyẹn mini Mohbad. I'm not back yo, I'm not back for J4M o. Mi ṣe J4M kankan. Mo kàn rán yín ní etí torí alákọ̀ọ́gbàgbé ní àwọn èèyàn. Ẹ rántí nígbà tó ń ṣe ìgbọ́kọ̀ ọdún 7, ẹ rí pé ìyá Mohbad fine. Mini Mohbad sọ pé, "Daddy car, see daddy car, my daddy car." Ẹ get ẹ. Ah, ẹ sì get ẹ. Ah. Ẹ rántí mini Mohbad. Mini Mohbad ní, "Daddy car, see my daddy car, daddy car." Àwọn àmọ̀ bóyá mọ́tò Mohbad lọ gbé lọ, torí Mohbad wà mọ́ṣúárì. Ẹ get ẹ, ẹ tí get ẹ. Daddy car, see my daddy car, daddy car is there, daddy car. Mọ́tò Mohbad ni o, mọ́tò Mohbad lórí. Ọlọ́run kò ṣàánú wa, Ọlọ́run kò ṣàánú. Eléyìí ní, "Where is the video? Come and watch the video on my page." If you cannot see it, you cannot see it again. If you cannot see it, ẹ get ẹ, ẹ tí get ẹ. Now, mo wá fẹ́ gbé yín débẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ connect. 2 years ago, nígbà tí Mohbad kú, Mohbad kú ní September. Ìgbà tó di October towards November 2023, tí ọ̀rọ̀ justice yẹn lọ gan-an, táriwo ń ṣe láláálá láláálá, ọmọkùnrin kan dìde lórí social media yìí, oníṣẹ̀ṣe ni, mo sì máa dárúkọ ẹ̀. Ṣé rí ọmọkùnrin oníṣẹ̀ṣe yìí, ó single-handedly ó lóun fẹ́ ró òkú Mohbad kí ọmọ Nàìjíríà lè mọ̀ pé ìṣẹ̀ṣe wà. Ṣé rí ọmọkùnrin yìí, kò ṣẹ̀wọ̀n rí o. Ó níjọ́ 7 lòun máa fi ṣètùtù, lòun máa fi ṣe oríṣiríṣi nǹkan pé àwọn tó pa Mohbad, abẹ́ni tó bá ní ọwọ́ nínú ikú ẹ̀, wọ́n máa padà wá kà. Ọmọkùnrin bá gbé poster síta, apẹ̀lẹ́ tó bá ṣe ẹ̀ poster yẹn. Ìgbà tó bẹ̀rẹ̀ ètùtù, ó gbé pósí lọ́sàn-án gan, ó gbé pósí, ó gbé lọ́sàn-án gangan nílùú Ìbàdàn. Wọ́n rú pósí, wọ́n ń ṣe àwọn ètùtù. Ó Dàbí wọ́n pa ẹran, wọ́n ṣe oríṣiríṣi. Oníjọ́ 7 lòun máa fi ṣe. Day one, fídíò yẹn go viral. Day two, I stream ẹ̀ live. Day three, day four, day five. Ìgbà tó máa di day six, wọ́n gbé iṣẹ́ kan wá fún láti ìlú Ìlọrin. Wọ́n ní ẹ wọ́n jalè góòlù, wọ́n wà. Ó dẹ̀ ṣe iṣẹ́ yẹn, kò ṣẹ̀ṣẹ̀ máa mú ẹni bá jalè góòlù. Òòṣà ẹ ò ṣẹ̀ṣẹ̀ máa mú ẹni tó bá jalè góòlù. Ṣé mọ̀ pé látàrí pé ọmọkùnrin yẹn ó gbé sacrifice tó ń ṣe láti wá ikú tó pa Mohbad, wọn ò jẹ́ kó parí ẹ̀, ó mà lọ ṣẹ̀wọ̀n nílùú Ìlọrin. Ó lò more than 6 months nílùú Ìlọrin. Ṣe ti connect? Wéé ṣe connect? Ó lò more than 6 months nínú ẹ̀wọ̀n ní ìlú Ìlọrin. Tẹ́ bá tún wá rántí, brọ́dà mi Ṣàgámù, ẹ ti mọ̀ wọ́n, brọ́dà mi ABU, voice note wọn kan jáde tó fi ń sọ pé mo pè ya ọmọ, ó ti jẹ́wọ́ fún mi ẹni tó lọ́mọ. Brọ́dà mi ẹ̀ dẹ̀ mẹ́nu dákẹ́. Àǹtí Búkì sì rí fà sọ̀rọ̀ yẹn níjẹta. Ṣe connect àbẹ́ connect? Ẹ connect. Ẹ ti connect. Ẹ connect àbẹ́ connect? Ṣe rí ìdí tó fi push propaganda, tó fi sọ pé kí gbogbo yín fojú sí kábíyèsí oníkábíyèsí lára ni pé just to cover all these things, just to cover just to cover just to cover all these things. Awoyiyan, she's the brain behind all these things. For Awoyiyan selfish interest. For Awoyiyan, for her own selfish gain. Awoyiyan push out this propaganda to bring Kabiyesi down, to bring Naira Marley down. Iṣẹ́ ọwọ́ Awoyiyan ni. Awoyiyan push all these things. Òun lẹ ṣe ń rí pé nígbà tí VDM tó lòun gba hacker tí wọ́n hack account Awóyíyan àti ìyàwó olóògbé, wípé Awóyíyan ló fi account ìyàwó olóògbé fi máa kọ gbogbo nǹkan tí ìyàwó olóògbé ń kọ yẹn. Ó ní Awóyíyan ni. Ìgbà tí VDM tún sọ pé hacker yẹn tún wá trace IP address Gistlover àtàwóyíyan, méjèèjì connect. Just for what? Awóyíyan, Awóyíyan, òbí tiẹ̀ o. Awóyíyan, you push Nigerians. The moment you see that Nigeria is no more dancing to your toes, you withdraw back. You push Nigerians. The moment you see Nigeria is not dancing to your toe, ẹ tètè lọ wá pósí tó fine. Just because bóyá tó bá tún rí pósí tó fine, they want to quickly bury the boy. Awóyíyan, ẹ béèrè lọ́wọ́ Awóyíyan, kí ni kábíyèsí ṣe fún that Awóyíyan want kábíyèsí to be brought down? Kí ni kábíyèsí, kí ló ṣe fún Awóyíyan Awóyán ṣe fẹ́ kí òkú Mohbad kó gbé kábíyèsí ṣubú. Awóyán ti mú gbogbo yín kọsẹ̀ sí kábíyèsí oníkábíyèsí, bàbá oníbàbá. Awóyán bà orúkọ bàbá oníbàbá jẹ́. Gbogbo ìgbà táwọn èèyàn máa ń fọwọ́ gbáyà pé òun léèyàn, òun sì yàn lọ sẹ́wọ̀n, òun sì yàn lọ sẹ́wọ̀n, àwọn tó wà ní behind brain ni Awóyan nìyẹn, just because Awóyan ní àṣírí wọn lọ́wọ́. Awóyan òbí tiẹ̀, Awóyan, ẹnìkan ní, but the kábíyèsí still went to wedding. Mi ò mọ àṣírí tí kábíyèsí nílé ọwọ́ ẹ̀ tó fẹ́ fi deal pẹ̀lú kábíyèsí. Let me tell you one thing. VDM sọ̀rọ̀ àti lady onígẹ̀gẹ̀ lọ́rùn tó ṣe Yorùbá fíìmù tẹ́lẹ̀ tó wà l'Amẹ́ríkà ẹ̀. Àwọn méjèèjì wọ́n sọ̀rọ̀ kan, mo dẹ̀ dímú. Yèé mẹ́sàn náà dẹ̀ sọ the same thing. Wọ́n ní wọ́n máa ń san owó ransomly l'under Gistlover kó má bàa drag wọn, kó má bàa bully wọn. Àṣẹ tó bá pa fún wọn l'under Gistlover lọ gbọ́dọ̀ tẹ̀lé. Bọ̀ látìgbà tí Gistlover ti cast, tí owó ò wọlé bó ṣe yẹ kó wọlé mọ́ fáwọn èèyàn, òun lè ráwọ́ èèyàn tó ṣe ń fò kiri bí ẹ̀dìyẹ inú ẹ̀tú. Kí ni ìbéèrè tá a máa béèrè ni pé kí ni kábíyèsí ṣe fún Awóyan kó tó fẹ́ borúkọ bàbá oníbàbá jẹ́ lórí social media yìí? Because Awóyan ló push propaganda láti ara petition tó ní Mohbad kọ, and the petition is not real. The petition is not real. Ṣé rí gbogbo sáàkù Awóyan, wọ́n mọ̀ bá ṣe ń forge nǹkan. Wèrè kan ló lọ forge nǹkan tó lóun ti gbé Bukky Jesse lọ sí kóòtù. Ìgbà tó máa wò ó, another court case ni pẹ̀lẹ́ lòmíì. Court case tí ìyá ayé tó ní wọ́n serve wèrè yẹn, òun ló lọ edit tó fi orúkọ kí lórúkọ ẹ̀, tó forúkọ àǹtí Bukky sí. Anything concerning Awóyíyan side is forged. Ẹ wò gbà tí Awóyíyan tó ní àwọn bímọ sí ibi tó tútù wà, tọmọ ẹ láwọn bímọ sí ibi tó tútù wà, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìjọ tó ní wọ́n padà, tó ní wọ́n ya fọ́tò ní airport, AI photo, Photoshop photo ni. Débi pé trolley táwọn èèyàn gbé dání, handle trolley yẹn melt. Àwọn èèyàn can do anything for validation and to destroy people's career. What did Kábíyèsí did to Awoyiyan and Naira Marley that warrant Awoyiyan to plan how Mohbad kpai and come online and released petition that Mohbad mention Kábíyèsí name just to bring the Kábíyèsí down? She made Nigeria to drag that Kábíyèsí mercilessly, tirelessly. Débi pé àánú kábíyèsí yẹn wá ń ṣe mí, because kò sí nǹkan tó dùnyànjú ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀, kẹ́dẹ̀ máa explain explain, kẹ́ má lè sọ̀rọ̀ tán. You don't understand. Now, ìgbà tí wọ́n ní kó connect, kó wo eyín Bọ̀m̀bínò, kó wo ojú Bọ̀m̀bínò, kó wo itan ẹ̀mọ̀ tẹ́ ẹ bá ní bow leg Bọ̀m̀bínò, it looks like the real father, allegedly. Ẹ wo ojú Bọ̀m̀bínò, ẹ wo eyín Bọ̀m̀bínò, ẹ wo ẹsẹ̀ itan Bọ̀m̀bínò, looks like the real father, allegedly. Now, Awoyiyan know all these things. Before, Awoyiyan ò ṣàyà gbangba kó tó di pé Mohbad kú. Awoyiyan ò ṣàyà gbangba ṣe ìpolówó fún bàbá Bọ̀m̀bínò, allegedly. Kò ṣàyà gbangba. Gistlover ló máa ń polówó fún bàbá Bọ̀m̀bínò ní Lẹ́kí. Not until gbà tí Gistlover ti wá cast làwọn èèyàn wá ṣàyà gbangba gbójú ẹ̀ síta pàwọn là ń ṣe ìpolówó yẹn.
tó gbìn sínú ayé àwọn ọmọ ọlọ́mọ, táwọn followers ẹ dẹ̀ ń support ẹ, Elédùmarè á jogún irú ẹ̀ fún wọn. Àwọn èèyàn, gbogbo èso tó gbìn sínú ayé àwọn èèyàn, gbogbo ẹ̀ báyìí ló máa ká tọmọtọmọ tí àwọn follower tàwọn followers ẹ tọ́nà dẹ̀ máa ṣe àmì sí. You know how Mohbad kpai díẹ̀ ní gbogbo evidence tó release sábẹ́ Gistlover, gbogbo short short video, video tá a rírí láyé wa ipe Mohbad àti Naira Marley jà o, wọ́n tú ajá sílẹ̀ o. All those propaganda forged video, you release it, but you have never released where you Agbesun took Mohbad to London. You have never released that video till today. Kò release 1 p.m., 1 seconds of Mohbad being in London. Kò tí release the video yẹn till today. But you can be able to release different forged video, different forged propaganda, different propaganda petition against some people, someone else, innocent people. Nigeria, you are not connecting the dots. Àwọn èèyàn have destroyed people's life lórí ọ̀rọ̀ ikú Mohbad. Àwọn yíyan àti ajaga níjọ̀gọ̀ ẹni kó wá gbé ó jẹ́ 1 seconds àbí ó gbé musician lọ gbé kọrin London. You cannot produce 1 second video of that musician practicing. You cannot produce 1 seconds of that musician practice. Bó ṣe jẹ́ pé inú restaurant ló ti lọ kọrin. You cannot produce 1 seconds of the video, but you can be able to produce fake petition. You can be able to produce where Mohbad has said, "Since I been in NDLEA, they have fucked me up. I drink water. They come and beat me. They come and do this." But you have never produced. But jẹgẹjẹgẹ lè bọ́ta kó máa sọ pé èmi àti Mohbad sọ̀rọ̀, ó ń gbọ̀n, ó fẹ́ kọrin, ó ń gbọ̀n. Mohbad wà ní Kòròdú, ó lọ kọrin, kò gbọ̀n. Ẹ wá mú kábíyèsí oníkábíyèsí, bàbá oníbàbá, Ọlọ́run ló mú ẹ̀ṣẹ̀ tí bàbá yẹn ṣẹ̀. Ó lè push propaganda. Tí ó bá jẹ́ ọpẹ́lọpẹ́ VDM tó divert àwọn èèyàn, wọn ò bá lẹ kábíyèsí yẹn lóko pa, wọn ò bá nẹ Naira Marley lóko pa, just because for your own selfish interest, for your own selfish gain. Just ah, àwọn yíyan Nigerians ṣètìlẹ́ àwọn yíyan òun lè ṣe máa ń rí ìyá Bọ̀m̀bínò, òun lè ṣe rí ìyá Bọ̀m̀bínò. Ó ní courage ìbàjẹ́ because she have strong backup. Baba Bọ̀m̀bínò, allegedly Baba Bọ̀m̀bínò, ó ní strong connection ní Nàìjíríà yẹn, very strong connection, especially Lagos State. Baba Bọ̀m̀bínò kan, Lagos State kan ni o. Ewé. Bàbá Bọ̀m̀bínò kan, Lagos State kan ni o. Òun lẹ ṣe rí ìyá Mohbad tó mọ̀ọ́mọ̀ kọrin, tẹ́ ń rí body language, ó ń pass message ni. Ẹ wá bá wa béèrè, irun Mohbad tán ni wọ́n fá, èékánná Mohbad tán ni wọ́n gé, ẹ̀jẹ̀ Mohbad tán ni wọ́n gbàdànù, ta ló rà lọ́wọ́ wọn? Ibo ló gbé lọ? Ìbéèrè yẹn, ẹ béèrè lọ́wọ́ Awóyíyan. Ìdí nìyẹn tí mo fi ń bínú sí bàbá Mohbad pé àwọn tẹ́ ń bá fà á spiritually, wọ́n ti lọ. Àwọn tẹ́ ń bá fà á spiritually, wọ́n ti lọ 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 lọ. But ẹ̀yin kọrin mọ́, ẹ̀yin kọjú mọ́ government nìkan kó fún yín justice. Ẹ kọrin mọ́ government nìkan kó fún yín justice. Mi ò rí comment o, comment tẹ̀ ti sá lọ báyìí. TikTok mi ìṣẹ̀rí comment rárá, ń ṣe ló blank, ṣe mo gan pàṣẹ ìrí mi ṣá TikTok.
Èmi ò rí yín, tẹ́ bá rí mi o, comment ti blank o, mi ti máa tó ń wò wá báyìí. You don't get it. Kí ló dé tó máa fi sọ fún Mohbad ò tí kú o, Mohbad ò tí kú o? Kí ló dé tó máa fi sọ fún Mohbad kó sọ pé NDLEA fóun lómi, òun ò get ara òun mọ́? Ẹ connect dot ẹ. Kí ló dé tó máa fi sọ fún Mohbad, Mohbad ò tí kú ńgbà yẹn? Kẹ́lẹ́ bá mọ̀ pé wọ́n ti ń plan nǹkan tó fẹ́ ṣe fún Mohbad sílẹ̀, òun ò dẹ̀ mọ̀, kò ní làákàyè. Ẹ yẹ kí n ṣàṣírí kan fún yín. Ṣé rí ká ní Yèyé Mẹ́ṣọ́, ẹ kàn sọ pé Yèyé Mẹ́ṣọ́ ń rojọ́ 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 rojọ́. Ká ní Yèyé Mẹ́ṣọ́ ò di speaker kọ́ máa tẹnu mọ́rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ni ẹ ó ti lè tẹnu mọ́rọ̀ jù, rest rest rest. Ká ní Yèyé Mẹ́ṣọ́ ò di speaker, ṣe rí ẹnu ìṣó tó ń gbé kiri, ẹnu ìṣó yẹn, àwo yíyan máa ti pa. Tó bá wá pa á, wá fi ikú ẹ̀kọ́ Lizzy Anjorin lọ́rùn pé Lizzy Anjorin ló pa o, nítorí pé ó gbọ́kọ ẹ̀, òun ẹ̀ ó ẹ̀vì ẹ̀, òun ló ṣe pa ẹ̀. Get ẹ̀. Àwo yíyan máa sọ fún ẹnu ìṣó ipe kó lọ ṣàwọn fídíò sílẹ̀, kó lọ ṣàwọn fídíò sílẹ̀ pé Lizzy Anjorin want to kpai me, Lizzy Anjorin want to kpai me, I went there, police arrest me, Lizzy Anjorin tell them to give me water, since I drink the water I don't get myself. Ó máa tọ́jú fídíò yẹn. Atúnika wo yíyan ṣe fídíò, Lizzy Anjorin said they should come and take my children away from me. Ó máa save gbogbo fídíò yẹn. Ṣé tó bá ti wá pa ẹnu ìṣó, tó ti gbẹ̀jẹ̀, tó ti gé irun orí ẹ̀, tó ti gé kọ̀nà ẹ̀, àmọ́ tó fi ń ṣe, tó ti lọ tà fáwọn tó ń tà fún. Ẹ kàn déédéé gbọ́, Awóyíyan was spied when she is going to buy market in the night. He spied. Now they will be releasing video, gbogbo video tó ti ní kó sọ, kó record sílẹ̀, just to put Lizzy Anjorin in problem. The same thing they did for Mohbad. Mohbad never see this coming. They already tell Mohbad to lie against people. They recorded everything and keep it for them. Mohbad doesn't know they will use it against him. Kò dìgbà téèyàn bá ṣe àwo yíyan, àwo yíyan máa ń bring èèyàn kan down, fífìyà jẹ ní tó fẹ́ fìyà jẹ ni. That is why you see àwo yíyan try all her possible best to make Lizzy Anjorin shut up. Bímbọ́ Òkòyè, alágbọ̀nà nìyá tó bí ẹ, olòṣó ní afọ́jú, ó máa ṣòfò ní olórí burúkú, ọmọ òfò, bó ṣe ń pa yín nìyẹn. Àwọn èèyàn ń ṣèyàn re, ẹni ibi tí ń pọmọ lọ́wọ́ léèwẹ̀wẹ̀ ní àwo yíyan. Káníyè mẹ́ṣọ́ ò máa pariwo, ó máa ti ní kí ẹnu ìṣó kó ṣe fídíò rẹpẹtẹ sílẹ̀. Ẹ̀ẹ́kàn rí ó máa lọ wábì kan pa ẹnu ìṣó sí òkú ẹnu ìṣó lè máa rí níta. Kẹ́tọ́ mọ̀ báyìí máa gbọ́, wọ́n á máa release fídíò pé, ah, this guy have been shouting, crying before she kpai, that Lizzy Anjorin want to kpai her, Lizzy Anjorin want to kpai her, Lizzy Anjorin later kpai her, she has a royalty in Lizzy Anjorin's hand. Lẹ́sẹ̀ máa gbọ́ nìyẹn. Mohbad said, Adàfún yẹn ọmọlára, ó ní, all my video you have recorded, that is what you gonna release when I kpai. It's all the video they tell him to talk about. All the video they tell him to talk about, that is the video they recorded. Mohbad knows that they have used him, they have used him to lie to people while doing record video. Mohbad fúnra rẹ̀ mọ̀ pé wọ́n ti ní kò ń parọ́ mọ́ àwọn èèyàn tó ń fi record video yẹn. Òun ló mú fídíò. Mohbad sọ pé, when you guys kpai me, you will now release all those video, abi? You release all those video, abi? You don't get it. If you don't get it, forget about it. Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Mohbad ṣe máa mu omi ní NDLEA, ó tún kọ́ fún ẹ lómi kó tó wá sọ pé NDLEA ló fún ẹ ní nǹkan sómi. Eléyìí ní let the guy rest now. Mo dojú ẹ̀ mú mọ́ṣúárì ni. Òpònú, bó ṣe máa pa ọ náà nìyẹn tó máa ní orí ẹ̀sì. Bóyá mo lọ di ojú ẹ̀ mú mọ́ṣúárì àbí ibi tó ń gbé sí ẹgbọ́ pé mi mo lọ rarun orí ẹ̀, èmi mo lọ rẹ̀ kánná ẹsẹ̀ ẹ̀. Èèyàn kú láì ṣe mùsùlùmí, wọ́n ní wọ́n fá orí ẹ̀, wọ́n dé fìlà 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 funfun lọ lórí, fìlà tó délé lórí Kẹ́ má bàa rí pé wọ́n fa orí ẹ̀ ni. Ká ní mùsùlùmí ni, wọ́n á ní ó kọ́ kéwú kú ni. Ibi ó ń sùn, ó ń kéwú lọ́wọ́ ní ikú wọlé dé, ó ń kọ́ kéwú ní ikú gbẹ̀mí ẹ̀, kò pọ́ ọmọ ẹ̀gbọ́n, kò pa kàbúrò, kò para àdúgbò kọ́ lẹ́kùn. Ṣé Mohbad ń kọ́ kéwú? Kẹ́ tó fá irun ẹ̀, kẹ́ tó gbé fìlà white lé lórí, fìlà àwọn ọmọ tó ń kọ́ alif bá ta sa ìjímù ẹ̀ ò á ò sàyìn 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 sàyìn. Ṣé fìlà Mohbad jọ fìlà ẹ̀ tó ń kọ́ ẹ̀ ní fìlà funfun tó délé lórí ni? Wọ́n ti rán gbogbo ẹ̀ sílẹ̀ within twinkling of an eye. Wọ́n ti rán gbogbo ẹ̀ sílẹ̀ torí pé wọ́n fá irun ẹ̀ lọ ṣe dé fìlà fún. Take it easy, you don't need to be insultive. Okay, when they insult me, I should gbé ẹnu mi falágbàfọ̀. When I'm giving you clue that Awoiyan is the brain behind all this propaganda, that people are lying on Kabiyesi, people are lying on Sam Larry, Naira Marley. Now, Awoiyan sit down because that is why she told Baba Mohbad that he's a ọmọ àlè fighting lost battle. Yes, the battle has lost. Baba Mohbad is fighting lost battle because the people Baba Mohbad is fighting, he cannot win them. They are the one that owns Lagos. They are the one that owns Lagos. You don't understand. You know, if Awoiyan does not involve, if Awoiyan does not involve, this thing will not happen. Because the Iya Bombino doesn't have that mind. Awoiyan make Iya Bombino have mind to face people. From day one, Awoiyan have quote Iya Bombino to be lying. You don't get it. Why will that guy, VDM interview? Why will the guy telling VDM that they tell me to lie, that Iya Bombino tell me to lie, that the water NDLEA gave to me, that something is inside? Why will the guy say that she should lie on NDLEA? Why? Just because Awoiyan want to bring NDLEA down. You cannot see justice. Let me tell you something. You can never see justice. You can only see the truth, but you cannot see justice because you cannot fight powerful person in Lagos. The only way you can see justice, human being cannot give you justice in that Nigeria. You go and meet Anjonu. Anjonu that doesn't hear Yoruba. Even in Nigeria, you cannot see justice in Anjonu in Nigeria because most of our Anjonu in Nigeria, they speak Yoruba. You go to where Anjonu doesn't hear English. It's those only Anjonu that can give you justice. If you rely on Nigerian traditionists, you can never see justice because people that are dealing with Baba Mohbad, people that are dealing with Baba, they have fucking money, oh. Ah, they have money, oh, and they have leg, they have hand, they have influencing. You can only see the truth. It will be inside your tummy. You know, when you see truth, and the truth you cannot say it out, it will just be inside your tummy. The truth will be living inside your tummy. You don't get it. So forget about justice in that Lagos, yo, especially Nigeria. Lórí ọ̀rọ̀ Mohbad, you cannot see justice. Remove your mind from that justice. Karma will do the justice with Anjonu. And if you don't want to, you invite Anjonu to make justice come quickly. Èmi ìtẹ̀mí wá sọ, it's not because of I say justice. No, justice have been longest time. Because the justice sef, people that owns the justice, they have owned it like this. Shi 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 ni. The people that own the people that normally release justice for people, they did not release justice for Oriyomi Hamzat. They did not release justice for Berekete. As they have strong power reach, as they have influence reach, as they can expose evil people reach on Mohbad matter, they ṣe ẹnu wọn gbọ́lágún. They mú ẹnu wọn, they sip it. You are now saying you want justice. Who the hell are you that are looking for justice? Even Very Dark Man that always dey be ayati that say he doesn't fear death, he doesn't fear death. His ẹnu ẹ̀ is gbọ́lágún. Very Dark.
Man, ìmú ẹnu ẹ̀ yìí ṣe kí ni ṣe sípù. You all can only say know the truth and keep inside. You say, "I want Ayilala to handle this." Ayilala Nigeria cannot handle anything because people that are behind this Mohbad ikú Bombino, all the Ayilala in Nigeria, they have buy it finish. You can only find Ayilala in another country that they have no buy. And there are some country, don't go to Cotonou, they might buy the Ayilala in Cotonou because they speak Yoruba there. You go far away, pé tell her make e come, dey go far away, far away. Me, I no dey do again. You can only know the truth, but the truth will live inside your tummy forever and ever. Well, if you did not careful, they will send you to jail. You don't know how many people they send to jail? Hey, you see inside their WhatsApp group that anybody that wants to talk about the real father, they will arrest them. Talk and they arrest. Go and mention name and they arrest you. You tell me where you hear it from. You can only saw the so no ẹkú àmúmọ́ra o. Even though you did not like it, you did not happy with it. Where the apẹ̀rẹ̀ lọ jágbọ̀n, that is when toto decay, toto that decay. When the toto that decay, you see that, ah, what am I putting myself into? I be novice yo, I be novice yo, tẹ̀lé o, toto tó decay ya jápa, ó yà jìnnà, far away, far away. Ó jìnnà, òun ló lọ fi gba Jésù torí pé ó mọ̀ pé òun sọ bọ́ nínú ìṣọ̀lọ̀. You guys don't know ẹ. Ẹrù bá tó wá pé lórí right course, tòtò tó decay máa lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ pé òun gba Jésù sínú ayé òun. Ó dìbò. Ẹ rí odindi ìyá Mohbad tó bọ̀sà tó lóun ò fẹ́ justice, òun ò fẹ́ justice of Mohbad o, kí Bukky gbèsè fà wọ́n lẹ̀ o. Lórí ọ̀rọ̀ yìí, wọ́n máa sọ pé àti Bukky ò gbọ́dọ̀ wá Nàìjíríà mọ́. Do you know how many people they have tell not to come to Nigeria? So you all put it in mind, no justice. Tell Baba Mohbad should go and bury Mohbad. Tell wọ́n ní kí ni ẹ̀ṣẹ̀ tí Mohbad ṣẹ̀? Only God know. Mohbad ti lọ dó, sorry, Mohbad ti lọ jẹ iṣu àwọn tó jù lọ. Ó lọ eat cocoyam. You know, Mohbad too, when you are eating some cocoyam, you see the cocoyam is more higher than you. You are still eating the cocoyam. You are eating the cocoyam. Then the cocoyam have burn Mohbad. Instead of cocoyam to burn Mohbad mouth, e burn his ẹ̀mí. There is one boy too. I'm looking at the boy like Mohbad. The boy too, he think because he's a influencer, he's a content creator, he's a streamer on TikTok that people all over the world like you. You are eating cocoyam that senior your ọpọlọ orí. You are kọjá àyè ẹ. Wo, you too, if you no careful, you kpai like Mohbad and nothing will happen. Because your own, I'm seeing your own. Your own, you are doing file file file. If you want to go into relationship at your age, you don't go to village, go and bring small girl that doesn't know ìta gbangba, ìta gẹ̀ẹ́mọ ìta. You go and eat big cocoyam that e pass ọjọ́ orí ẹ. You all know that boy. I don't know his name oh, and I don't want to know his name. That boy that he think is influencer, is a celebrity. Wo, I pray you enter 30 years. I pray you enter 30 years because the ẹran àgbàlagbà, ẹran àgbàlagbà, all the ẹran àgbàlagbà that you use small baby, small boy, hey, oúnjẹ cocoyam. Mohbad that eat cocoyam, he still lying down in mortuary. Him papa eyes see shege bansa barao. Baba eyes shege bansa barao. If you like, go and eat cocoyam that will burn your life. You can eat cocoyam that will burn your mouth. You know, you do, you use ogun painkiller sí. If you cocoyam that burn your life, wo, awo lọ àjànàkú lọ dà green lọ ni. Dà green lọ ni. Ẹ jẹ́ ìpolówó ilẹ̀ mi o. Àwọn ò pààyàn o. Ọlọ́run má jẹ́ apààyàn. Ẹ̀mí èèyàn jábọ́ lọ́wọ́ mi rí, Ọlọ́run dẹ̀ jẹ́ kí rírú ẹ̀.
Ọ̀nà ń gbà donílẹ̀ tí sọ ní donílẹ̀ dìrọ̀rùn gbà pẹ̀lú Everbright Homes níbi àṣẹ sísọ lójú Fẹ́ràn Mi City tó ń 2,000 naira per square meter pẹ̀lú àǹfààní san díẹ̀díẹ̀ tí ò lélẹ̀ lórí lólóṣù 6 tàbí lóṣù 14. Ilẹ̀ eléyìí ti wà fenced pẹ̀lú gate, ọ̀nà tó já geere, ojúṣàn omi. Bábánbárí ẹ̀ ní pé ilẹ̀ ọ̀hún ti wà ń sẹpẹ́ ní títọ́jú sílẹ̀ fún gbogbo ẹni bàrà tó fẹ́ kọ́lé ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó láfojúsùn fún àyíká tó bójú rẹ́, tó láàbò, tó ti àwọn alámúlétì tó ṣe é bá gbé. Fẹ́rànmi City ó kọ yọyọ ẹ̀gàn ní ẹ̀ ó jìnnà sáfẹ̀nú yàrá ọbẹ̀, ó ń ta wìtì lọ́wọ́ báyìí o. Gbogbo ọlọ́gbọ́n wá torí ẹja ìmú. Fẹ́rànmi City wà ní opposite Airport Junction, Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo. Láti rà ń bẹ̀ tó nílẹ̀ ní Fẹ́rànmi City, ẹgbẹ́ Everbright Homes tó wà ń gbọnú ẹ̀ sí 09164960173 tàbí 09038193561. Bẹ́ẹ̀ lẹ tún lè pe 09156305828 ní Fẹ́rànmi City tó ń tà lọ́wọ́ pẹ̀lú Everbright Homes. Mú àlá rẹ̀ ṣẹ láti dóńlẹ̀ dóńlé láyìíká tó fini lọ́kàn balẹ̀.
Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, bàbá Mohbad, bàbá Mohbad, ṣe rí wọ́n ní bó pẹ́ bóyá àṣírí á tú, àṣírí ti tú. Ibi tẹ́ fojú sí tẹ́lẹ̀, ọ̀nà ò gbabẹ̀. Bàbá Mohbad, ibi tẹ́ fojú sí, where you put your eyes, road doesn't go there. Ibi tẹ́ fojú sí, ọ̀nà ò gbabẹ̀. That's why I speak English. Where you put your eyes, road doesn't not go there. Baba Mo, if you want justice, it's natural through àwọn onílẹ̀, but not onílẹ̀ in Nigeria o. Any babaláwo tó bá gbé Gẹ̀ẹ́sì in Nigeria, you will go to jail. Yes, because people that they are on your son, pain pain pain, they are strong yo. Ah, it's only God that can capture them. There are some people in Nigeria, it's only God that can carry them o. There are some people that they are like lion in the jungle. Nigeria is like a jungle. In the jungle, buffalo, all those meat in the bush, antelope, they eat grass, but lion decided that he will not eat grass. He will eat buffalo, eat antelope, eat all these harmless ẹranko, because he has pride and nobody can challenge his authority. Baba Mohbad, Nigeria is like jungle. See, some of the people that they are like lion in Nigeria, that they eat buffalo, they eat anyone in Nigeria that are harmless. Nobody can challenge the authority o. It's Mohbad that doesn't carry his gbola where he no pass ọjọ́ orí. Mohbad is eating ẹran àgbàlagbà where àgbàlagbà is eating. Mohbad want to eat with àgbàlagbà. He did not use brain. Now he has landed him in the mortuary. After he land him in mortuary, he is now looking for Mohbad. Yeah, àwọn ajégunjẹyàn. Ah, Mohbad is eating ẹran with ajégunjẹyàn. Now, ìyàfù alọ́fun. They won't even collect all the thing he left behind. They want to collect everything without no ipa. Ìkọjá láyé now no have ipa. Baba Mohbad, you cannot see in that Nigeria with the people your son go and eat their cocoa. Hey, hey. Mohbad eat koko arúgbó. Mohbad, you that you don't have irun funfun lẹ́pọ̀n, you go and eat koko arúgbó. Ah, anybody that eat koko arúgbó, ask daddy mi Wasiu Ayinde that said, ta ló jẹ koko arúgbó? Gàjí ló jẹ koko. That Gàjí is ọkọ òkú mọ́ṣọ́, kọ́kọ́rọ́ mọ́ṣúárì, òun ló ń ṣe, òun ló ń tì. Mohbad that go and eat koko arúgbó, he has now enter mortuary. You cannot see injustice. If you like, abandon Mohbad there for 20 years, na there you go jẹrà. Wo, Baba Mohbad, if you like, abandon him mortuary. They know that one day, one day, you cannot see money to maintain the mortuary replacement again. They will go and bury him. I can see some people say, "Oh, we have new police now."
It there dey play. If you like, go and bring another police, another police. If you like, have another president in Nigeria. You cannot see. It's only karma, naturally disaster. Natural karma disaster will natural all these people. You can only shout. People already know the truth. And the truth is living inside their tummy. Who born monkey well to speak outside? It's only if you want to join Mohbad the mortuary. Everybody that is why you see Awoyiyan hiding under those people, that anybody those people kpai àpagbé. That is why Awoyiyan is hiding under them to do evil people. It's not that Awoyiyan have the influence or Awoyiyan have money. No, he hide under Ikoko Ajegunjeran to do evil. The Ikoko Ajegunjeran of Nigeria, they have jẹ ẹran egungun Mohbad. They want to jẹ bàbá ẹ̀ mọ́. Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Ẹ̀yin justice of Mohbad, ẹ lọ tọrọ ìdáríjì lọ́wọ́ kábíyèsí. Ẹ lọ tọrọ ìdáríjì lọ́wọ́ kábíyèsí o. Ẹ má bá wọn bú kábíyèsí o. Ẹ lọ sórí péjì kábíyèsí, kẹ́ lọ sọ pé, "I'm sorry, kábíyèsí." Kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Elédùmarè ò ní fìyà jẹ yín. Bàbá, orúkọ yín ò ní bàjẹ́. Kábíyèsí ọba wa tìlú Èkó, kábíyèsí ọba Elégùṣì, orúkọ yín ò ní bàjẹ́ o. Elédùmarè á fún yín ní àrẹ̀mọ, àrẹ̀mọ tó máa ṣojú yín, tó máa ṣẹ̀yìn yín, tí kò ní borúkọ yín jẹ́. Àwọn ìyàwó yín náà á gùn lẹ́mìí. Àwọn olórí wọ́n máa gùn lẹ́mìí. Ojú ò ní ti àwọn olórí. Go and apologize to kábíyèsí and his olórí o. All of you. Emesho don tell Baba Mohbad make e go ti ẹsẹ̀ labour. Let me play something for you. Gbogbo yín. Ẹ jẹ́ ká fi panu.
Mohbad ìfẹ́ sọ, ẹ lọ wojú ọba tí gbogbo yín sọ, ẹ lọ wojú àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún. Ẹ̀ẹ́mẹ́ni ẹ̀ẹ́mẹ́ni tí ẹ̀ẹ́mẹ́ni tí ẹ̀ẹ́mẹ́ni tí ẹ má jà gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ̀ẹ́mẹ́ni tí ẹ̀ẹ́mẹ́ni tí ẹ̀ẹ́mẹ́ni tí ẹ̀ẹ́mẹ́ni tí torí ìyàwó Mohbad ò ṣẹ̀yìn tó ọmọ yẹn kí wọ́n fi sílẹ̀. Mọ̀ tó bá jẹ́ pọ́rọ̀ ọmọ lẹ fẹ́ sọ, ẹ lọ wojú ọmọ, kẹ́ ẹ wojú ọba, kẹ́ ẹ wojú àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún, kẹ́ ẹ wo eyín ẹ ṣe ní gbogbo ètò ìdàgbà mi àtọ́ èmi ò mi kóra mọ́ yín, because Ìyábọ̀ Òjó máa tètè manipulate gbogbo yín. Tó bá ti fún yín ní story báyìí, ẹ ní wò èmi tó bá fún yín story, máa wò, máa wò, máa wò. Ẹ lọ wojú ọba, kẹ́ ẹ lọ wojú àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún. Ẹ mọ tó pa Mohbad kákúkú fún ọgbà ẹ lójú kàlà mọ́lẹ̀. Ìyábọ̀, ṣé kò fẹ́ trouble ni? You go see trouble. O fẹ́ trouble, you go see trouble. You want trouble, you go see trouble. Ẹ lọ wojú ọba, kẹ́ ẹ wojú àwọn tí Ìyábọ̀ Òjó polówó fún. Ẹ wo eyín ọba, kẹ́ ẹ wo eyín àwọn tí Ìyábọ̀ Òjó polówó fún. Àgbẹ̀yìn débẹ̀, gbẹ̀mí débẹ̀, gbẹ̀mí débẹ̀ o, gbẹ̀mí débẹ̀ o. Ẹ rí ìyá Mohbad nílé ọba rí? Ẹ rí ìyá Mohbad? Ibo lẹ ti rí ìyá Mohbad? Ìyá oníyà, bàbá kú, bàbá kú, bàbá kú, bàbá kú, oh yes, bàbá kú, bàbá. Ìyàwó Mohbad, má bínú, má bínú, ọkọ mi, má bínú, jọ, má bínú. Sórí Ìyábọ̀ ni, má bínú. Bàbá kú, bàbá kú.
Oh yes.
Bàbá kú, bàbá kú.
Oh yes.
Bàbá kú, bàbá kú.
Oh yes.
Oh yes, oh yes. Ẹgbọ́n, ẹ ti gbọ́ nǹkan orin kan báyìí. Pààràràràràrà pààrà. Over condom sir. Pààràràràrà. Over condom sir. Ẹ lọ wojú ọba. Ká ẹ wojú àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún. Èmi mo fi yín ṣẹ́rí kábíyèsí, kábíyèsí ṣe èmi. Torí pé mi ò expect kábíyèsí kán denounce Naira Marley. Mi ì like kéèyàn máa dalẹ̀. Mo hate kéèyàn máa da ilẹ̀. Mo rí kìíní yẹn bí ọ̀dàlẹ̀. In as much tó bá ní ọmọ, ọmọ tó bá mú yíyan gàn, ọjọ́ tọmọ yìí bá ṣẹ̀, ẹ̀tọ́ yín dúró tì. Ẹ̀ṣẹ̀ kan tí kábíyèsí yẹn ṣe èmi, òun ni wípé wọ́n kọ official letter.
Táwọn èèyàn fẹ́ achieve nìyẹn. Àwọn èèyàn fẹ́ kéèyàn máa denounce èèyàn eléré ibú ni. Tẹ bá rántí nígbà tí VDM ṣe ń trend lọ́wọ́lọ́wọ́, tí VDM lọ party kan, tí àgbésùn àwọn èèyàn fi bọ́ta tó fi ní obì, kola nut, ó yá, orógbó, choose one, either you choose VDM or you choose me. Àwọn èèyàn bó ṣe máa operate nìyẹn. Ó máa ń fẹ́ tó bá ti fẹ́ báyọ̀ jà, á fẹ́ kí gbogbo ayé kọ̀yìn sẹ́ni yẹn, kó denounce sẹ́ni yẹn. That is how àwọn èèyàn operate. The same thing he did for Mohbad, VDM. Ẹ rántí party wo ni VDM ló ń gbà yẹn táwọn èèyàn fi sọ pé kí kola nut, obì, orógbó, bitter kola, ó yá, choose one, either you choose VDM or you choose obi. Ṣọ́ọ̀tì yẹn rántí.
Tó ṣẹlẹ̀ yìí. Ó kọ́ mi yọ bàbá o, gòmìnà àṣírí.
Ẹ o.
Ẹ̀pọ̀n mi jáde, ògò mi dàgbà o. Ẹ lọ wojú ọba, mo mọ̀ọ́mọ̀ fọba yẹn lẹ̀ ni.
Ẹ o, ọ̀rọ̀ yẹn mẹ́sàn ti sú mi.
Àwa tó yẹ ká root fọba yẹn rè pé lọ. Bọ̀tún tó mú ọba bìsọ̀nù Sam Larry. Tá a dẹ̀ rí ọba, gbogbo ìgbà tó ń play fídíò ọkọ mi, a rí wọn pẹ̀lú ọba. Tọ́ba ń bá wọn jókòó, òun làwa náà ṣe jẹ́ kí kábíyèsí jẹ kòbókò kábíyèsí sá. Kádé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹ má bínú pé àná ni mo ṣẹ̀ṣẹ̀ ń tú nílẹ̀, ó dùn mọ́ mi gbọ̀ngàn, èmi náà fẹ́ kẹ́ ẹ feel nǹkan tí mo feel. Inú mi dẹ̀ dùn pé Ọlọ́run fi kòbókò sẹ́yìn náà lẹ̀ nídìí sá, kábíyèsí sá, kádé pẹ́ lórí sá, bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ̀rọ pa ó jẹ pọ̀ ọgbà pé.
Olóòbùkún làwọn èèyàn.
Sàpànà ni mo ṣẹ̀ṣẹ̀ tú nílẹ̀. Mo lè tú nílẹ̀ gbà yẹn bọ̀, mo mọ̀ọ́mọ̀ jẹ́ kẹ́ ẹ jẹ́ gba mi sà, torí kábíyèsí ni. Nígbà tó ń play audio ọkọ mi, ẹ̀yin náà bá wọn ṣe, ẹ̀ bá wọn. Àwọn tó ń bá ẹ jẹ, àwọn tó ń bá ẹ mu, àwọn tó ẹ sà, ọmọ dáadáa ni mo jẹ́ sí yín. Eyín lásán ti ṣe DNA. Ẹ̀yin ẹ bá mi wá wọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún. Gbogbo àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún, ẹ̀yin ẹ bá mi mú wọn. Ìyàwó Mohbad, má bínú ọkọ mi. Ìkú ṣége kúnlẹ̀ fún, má bínú, má bínú. Sórí case yóò pọ̀, innocent yẹn, má bínú lọ. Ṣé ní gbogbo tí Ìyábọ̀ Òjó ń polówó fún, ẹ kó fọ́tò gbogbo wọn báyìí, ẹ wá zoom eyín wọn. Ẹ̀yin kẹ̀, Ìyábọ̀ Òjó gbé yín láńdíkàpù, Ìyábọ̀ Òjó gbé yín ní gógó. Ọmọ àgbàdo ọba ní o, ọba lọ́dọ̀ ẹ̀yin ò rẹ̀ ẹ̀rín.
Ọba kọ́ o. Ọba kọ́.
Ẹ̀yin ò mẹ́yìn sùn kẹ́yà. Ẹ̀yin ò mẹ́yìn sùn. Ẹ̀yin tó bá sọ pé DNA, ẹ̀yin ò tiẹ̀ mọ physical DNA ṣe. Lásán lẹ́rọ kó lọ gba àwọn aráàlú má ta lẹ́nu. Ṣé ẹni pé gbogbo yín jẹ́ pariwo lẹ́ pa láti ìjọ́ tí Mohbad ti kú? Ẹni pé kọ́kọ́rọ́ yẹwọ́ mi ló wà. Kọ́kọ́rọ́ mọ́ṣúárì. Gàjí ló ń pín, gàjí ló ń gbà. Gàjí ló ń pín, gàjí ló ń gbà. Kọ́kọ́rọ́ mọ́ṣúárì ìfẹ̀rẹ̀gẹ̀rẹ̀ gbẹ̀mù. Eyín ni ká ẹ̀sùn. Ẹ̀sùn ìwé yẹn ọmọ ẹ̀yà. Ẹ bá ti ya fọ́tò. Ṣé gbogbo tí Ìyábọ̀ Òjó ń polówó fún, ẹ kó gbogbo wọn jọ báyìí. Gbogbo tí Ìyábọ̀ Òjó ń polówó fún, ẹ kó gbogbo wọn báyìí. Ẹ wá bí tí gbogbo wọn ti rẹ́rìn. Ẹ tètè lọ wá fọ́tò kó tó di títí fọ́tò. Ẹ tètè lọ. Ẹ wo orí yẹn náà. Ṣé rí orí tó bá ti rí báyìí? Ah, Ìyábọ̀ ó ṣe clean job yẹn. Ìyábọ̀ Òjó ṣe clean job yẹn. Ẹ̀sìkèlèbè tí ò lélẹ̀, ó wá dá ìwá tí yín. Èmi tí mo pariwo láti jẹ́ rò pé mo mọ nǹkan tí mo sọ. Ìyábọ̀ Òjó ó mọ narrative push bàjẹ́. Ó wá dá ìwá tí yín. Àwọn tí ẹ fẹ́ bá jà gbogbo náà sì lọ ń gbé.
Ẹ máa gbọ́ o.
Ìyábọ̀ Òjó wá darí yín sí West. Lẹ wá mú jà ìjà. Ọba ní o, ọba ló lọ́mọ, ọba ní o. Àhà. Nbá títú nílẹ̀ ti pẹ́, mo fẹ́ kí kábíyèsí náà jẹ gbani. Kábíyèsí, daddy wa dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ jẹ gbà kẹ́ ẹ mọ̀. Ṣebí ìgbà tó ń play audio wa, tó ń play audio ọkọ mi, gbogbo ìgbà tó ń ṣe pa tó ń tó 1 billion fún mi, ṣe bẹ́ẹ̀ ń welcome wọn. Kò ń ṣe fẹ́ o, àárín Èkó náà ni o. Kò ń ṣe fẹ́ o, ẹ má lọ fẹ́, Ifẹ̀ kọ́ o. Ọba tẹ́ ẹ padà mú yìí, Ìyábọ̀ Òjó ojú ẹ̀ ti wà láàrin ọba, láàrin ọba yẹn ti pẹ́. Láti jọ́ tíyàwó olóògbé ti bímọ níyàbọ̀ Òjó ti fún wa jẹ lọ́dà Gistlover pọ́ba ló lọ́mọ. Meanwhile, ẹ lọ wo àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó lẹ̀ fún àṣà àtijọ́ tí ìyàwó Mohbad bímọ. Ẹ lọ wò.
Pẹ̀lú ìsinmi òun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mo ti bẹ̀rù lọ.
Ẹ lọ wo àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó. Tẹ bá rántí àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó lẹ̀ fún lọ́ndà Gistlover, lọ́ndà Gistlover, àṣà àtijọ́ tí ìyàwó Mohbad bímọ, ẹ lọ wò ó.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fẹ́rí fún ìrà lóòótọ́ o.
Ká fún wa lólórí ire kan. Alẹ́jì ni o, alẹ́jì ni o, alẹ́jì ni o. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, alẹ́jì ni o.
Kárọ̀ kọ́ owó kọ yọyọ. Ẹ bá gbọ́ sí ìjọ́lẹ̀ environment. Ẹ má yí ilé.
Alẹ́jì ni o. Ṣé nígbà tẹ́ ẹ mú ọba yẹn, mo kà wọ́n pé sátì mi torí bàbá dáadáa ní kábíyèsí. Nígbà tẹ́ wá ní kábíyèsí ló lọ́mọ, ṣé mo pé kábíyèsí náà wà láyé gbà tó lálàáfin lónìí Florida? Mo wá wò pé ọbẹ̀ ẹ máa gí ni kí kábíyèsí náà jẹ́ bẹ̀. Síìsì tí Aláàfin ti ní Florida, kí bàbá wa náà, bàbá wa dáadáa tó mọ ẹ̀gúsí sè fún wa, káwọn náà ní ọmọ Mohbad, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀ lóní mẹ́lọ mẹ́lọ, kó máa rotate, mẹ́lọ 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 mẹ́lọ, kó máa rotate. Kábíyèsí, mo like bọ́n ṣe tó píìnì sí gbogbo, mo like, ó dùn méjì jù. Ó dùn mọ́ mi o, kìíní yìí dùn mọ́ mi o. Ǹjẹ́ wọ́n ti fi nípò ẹ̀ ṣeré rí ní ìdájí o, láàárọ̀ kùtùkùtù? Ó fi tọ́ sí oyè wọlé alẹ́ jù mí. Nígbà tán ní Aláàfin ló lọ́mọ, táwa ní bàbá mi tó ń ṣẹ̀gúsí, àwọn náà ni ọmọ Mohbad. Ayé àwọn wò wọ́n máa lọ bẹ́ẹ̀.
Ó máa lọ bẹ́ẹ̀.
Ó máa Rotate ní mẹ́lọ mẹ́lọ, ó máa lọ bẹ́ẹ̀ ní mẹ́lọ mẹ́lọ, ó máa lọ bẹ́ẹ̀. Bàbá mi tó ń tẹ̀gúsí kọ́ ló lọ́mọ. Àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún, ẹ lọ get fọ́tò gbogbo wọn, kẹ wá ṣẹ́rí ìtorí ẹ̀ bá ti rí báyìí, kẹ wá zoom ẹ̀ báyìí, ẹ mọ ẹ zoom, ẹ máa zoom ẹ̀ báyìí. Tó bá ti dọ́wọ́ òkè yẹn, fàájà fàájà o, fàájà kan ọ̀lẹ̀, fàájà pérégedé. Ìyábọ̀ ó ti ṣòfò síkè lọ. Ìyábọ̀ máa bọ̀. Ìyábọ̀ Òjó máa bọ̀ lọ́dọ̀ mi ò mẹ́bọ̀ o. Ìyábọ̀ Òjó mẹ́bọ̀ lọ́dọ̀ mi ò mẹ́bọ̀.
Ẹ wò, Warriors, ibo la máa donate?
Irọ́ o. Ṣé ní bàbá mi tó ń tẹ̀gúsí?
Àkọ́kẹ́ sí. Warriors, ẹ jọ, ẹ tó bá lè júwèé ibi tá a máa donate èyí mẹ́sàn sí, mo fẹ́ donate wọn.
Nígbà tọwọ́ dùn wọ́n. Gbogbo ìgbà tó ní Aláàfin ló lọ́mọ, àwọn náà bá wọn ṣeré, wọ́n tún pàdé wọn ní party. Ẹ mọ̀ pé ọba
Ẹ bá rántí, "Daddy car, that's my daddy car." Ẹ lọ wá fídíò yẹn. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ lọ gbé fídíò yẹn padà jáde. "That's my daddy car, see daddy car, daddy car."
Ò lè kọ̀yọ̀ kan sílẹ̀, ọba ò lè má kíyàn. Ìgbà tó lè ti fọmọ ọlọ́mọ kí ọba, kí la fẹ́ ṣe fọmọ? Wọ́n fi Florida náà kí Aláàfin. Ìyábọ̀, àbí wọ́n kọ́ ló push narrative Aláàfin fún mi? Ṣé wọ́n kọ́ ló push, àbí wà sí yẹn sábọ̀dù jọ ń ṣe Aláàfin of Ọ̀yọ́ ló lọ́mọ Lizzy kan ní? Fàájà fàájà o.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi òun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó tí ò tó lẹ́jọ́.
Ẹ Fàájà kan ọ̀lẹ̀, fàájà pèrègede, fàájà fàájà o. Ìyábọ̀, alẹ́ mi ni máa rẹ́yìn ẹ̀.
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó dòkò gbàgbé.
Èmi ni máa rẹ́yìn ẹ̀. Ṣé ẹ ti get fọ́tò àwọn tí Ìyábọ̀ Ó gbéyàwó lé onílé tí àwọn ọmọ ẹ ti ń lọ ilé ẹgbà tó wà láyé. Ó gbé fún ara West. Ó wá ní dájú wa tó ń tẹ̀gùn sí ló lọ. Ó dá o. Ìyábọ̀, wèrè ni ẹ o. Ah, wèrè gidi ni ẹ o. Wèrè ni Ìyábọ̀ wá mọ̀mọ́. Ó wá ń post fọ́tò ọmọ yẹn. Ó ń post fọ́tò ọmọ yẹn. Ìyábọ̀ Òjó wá ń tọ́jú fọ́tò ọmọ ọmọ tiẹ̀. Ṣé ní each time tí Ìyábọ̀ Òjó post fọ́tò ọmọ ọmọ olóògbé, ó ní nǹkan tí Ìyábọ̀ Òjó òun ló fi jẹ́ pé connection ó wà láàrin Ìyábọ̀ pẹ̀lú bá mi gbé kókó sẹ́ni o, bá mi gbé.
Àní ibo ni mo lè donate mẹ́sàn sí? Mo fẹ́ donate wọn.
Kókó sẹ́ni, gbé kókó sẹ̀, gbé kókó sẹ̀, pa pa kókó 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 pa pa pa. Kókó sẹ̀. Ah, mo wá jẹ́rí ìyá Mohbad, ìyá dáadáa ni o, ìyá dáadáa pátápátá ni ìyá Mohbad. Ìyá yẹn dá o, gbogbo yìí kan bínú ni o. Ìyá dáadáa ni ìyá Mohbad o. Ah. Ó ti wá dá báyìí. Ah. Ẹ bá ń gbọ́ fẹ́yìn ẹ. Ìyá Mohbad ni ìyá tó dáa jù láyé. Ìyá Mohbad gangan náà pè ní. Ìyá gbé bíbí fún bèbí o, gbé bébí fún bèbí o, gbé bébí fún bàbá gbogbo owó lọ́wọ́ bàbá wọn, gbé bébí fún bèbí o. Màmá dáadáa ni ìyá Mohbad. Gbé bébí fún bèbí o, gbé bébí fún bèbí o, gbé bébí fún bàbá gbogbo owó lọ́wọ́ wọn. Ìyá Mohbad wá jẹun ọmọ pẹ́. Ìyá Mohbad, oúnjẹ ọmọ yìí àjẹpẹ́ àjẹpẹ́. No wonder ìyá Mohbad jáde pé ó ní àwọn kọ́ ló bí Mohbad lọ kú. Orí ẹ̀ burú, ó ṣí eré ní. Àwọn ọmọ yẹn plot ilẹ̀ tá a ti gbà lórí case àbó ṣí eré ní bàbá Mohbad. Ó ní àwọn kọ́ ló ní Mohbad lọ kú. Ìyá dáadáa, ìyá tó ti jẹun ọmọ. Ìyábọ̀ agbé yín lọ bá ibi tọ́rọ̀ tí ń ṣẹlẹ̀ rẹ o. Ìyábọ̀ adé ìdarí gbogbo yín lọ báyìí. Mò ń wò yín. Mo fẹ́ kí daddy mi tó ń tẹ̀gúsí kó jẹ sọ́nà bá bẹ́ ìyá ẹ̀yin náà jẹ kó. Ìyábọ̀ ṣòyí. Wèrè láàrin èmi àti ẹ. Ṣé tí mo ní kọ́ connect? Ṣé dọ̀tí wèrè ni? Sójú ẹ lẹ̀ báyìí. Sójú ẹ díẹ̀. Ṣé dọ̀tí wèrè la kó kalẹ̀? Ìgbà tí mi kì í ṣe ológun mi ìyá ẹ wèrè alátìkè. Mo rántí èyí mẹ́sàn, remember when Obokirun said she dash ìyàwó olóògbé plot of land in Lekki. Ah ah, ẹ ti get ẹ, ẹ ṣẹ̀ṣẹ̀ get ẹ, ẹ ṣẹ̀ṣẹ̀ get ẹ, ẹ ṣẹ̀ṣẹ̀ ẹ má dá sí. Wo tó bá mọ̀ pé o fẹ́ jẹun, mo má dá sí case Ìyábọ̀. Kò sí iye, mo má dá sí case Ìyábọ̀. Kò sí iye tó lè fún ẹ, má dá sí, má dá sí, má dá sí o. Case yẹn le gan, case yẹn le ju ẹ ṣe lérò lọ, má dá sí. Eyín ọmọ ní kẹ́ ẹ fẹ́.
Wonder how somebody like that, but you know, even the devil has followers. That's one thing I've noticed. The devil, they have followers. So it's normal. Ẹ má ẹ̀kọ́ rẹ̀ máa bí
Tó bá dárúkọ Lizzy, so Liz normal.
Ọlọ́run normally.
I will not even call, but bàtà kẹsẹ̀ pè mí pé ah, ní kan mọ̀ pé ah, ìyá mi lẹ́yìn, ẹ̀gbọ́n mi nìyí. Ẹ má ẹ fi wọn àwọn àṣà ti dé gbogbo ẹja mọ́ wọn lọ́wọ́. Èmi ni mò ń bọ́ most of them.
What's your Okay. Ebi Angelica, okay.
Báyìí èmi ni mò ń bọ́ wọn. Tó àbá
Jẹ́jẹ́ mi ni mo jókòó tó gbé voice mi o. Ìyábọ̀ Òjó ló gbé voice mi o. Ìyábọ̀ Òjó tó wá sọ fún pé mo gbé fọ́tò o. Ṣẹ́ni tó ló gbé ẹ wò, ẹ bá fẹ́ mọ ikú tó pa Mohbad. Ta ló kọ́kọ́ gbé fọ́tò mi? Ta ló kọ́kọ́ gbé voice mi? Ta ló kọ́kọ́ gbé voice mi? Ta ló gbé voice mi? Ìyábọ̀ àbí? Nígbà tí mo wá lo fọ́tò mi tó ti gbé voice mi, kí lẹni tó ń sunkún kiri? Ó lè mi lè lo fọ́tò òun. Kò sọ pé òun lo voice mi. So bó ṣe máa ń darí yín kiri nìyẹn láti jọjọ. Ọba ò mọ nǹkan kan ń pa àwọn tó lọmọ lẹ ti rí àwọn family ọmọ lọ́dọ̀ wọn last last. Àwọn tó lọmọ lẹ ti rí àwọn tó yọ case Ìdúmọ̀tà, àwọn tí wọ́n obstruct justice, àwọn ni ẹ ti ọ̀dọ̀ bàbá mi tó ń tẹ̀gùn sí lẹ ti rí ya. Ṣé ọ̀dọ̀ wọn lẹ ti rí ya Mohbad? That is why this social media, I'm sorry to say, I do my things. Mo notice wípé àwọn tó smart náà wà o, mo wọn kọ nígbà tó rí mi ò burú. Ìyábọ̀ Òjó máa jáde á push narrative, wọ́n bá ló lọ́mọ. Èèyàn kan dẹ̀ ń lọ Ìyábọ̀ Òjó pé kó máa polówó ọjà lọ nígbà tó rí mi ò burú. Tí ẹni tí ó gbé ìpolówó fún Ìyábọ̀ Òjó tí kò bá ní nǹkan kan bí àṣírí, ṣé nínú crisis ọmọ ọlọ́mọ tó kú yẹn ló ti máa gbé ìpolówó fún nígbà tó rí mi ò burú? You understand? But everybody, most people lórí cyberspace, everybody wà after monetization. Èmi ò lè gba monetization, mi ò ń gbà. Ayé gbowó mẹ́.
Èmi àti Ìyábọ̀ ní regular customer. Wọ́n tó ní láyé. Ẹni kí please má sọ̀rọ̀ mi.
Ògùn ló máa pàyà ẹ̀ ìmá sọ̀rọ̀. Ta ló jẹ́ kó mọ̀ ẹ́? Ẹ rí i pé Akeem tó ti lọ, ó ti lọ gbé Akeem padà. Akeem tó ti lọ, ó ti lọ gbé padà, ó ti lọ gbé Akeem padà. Ṣe bá Akeem tó sára ìbí ló tún gbé padà yìí? Wọ́n á ní kó má dárúkọ ẹ̀, má bá ní dárúkọ ẹ̀. Ó ṣe pa.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ tí èyí mẹ́sàn sọ ló mú mi rántí. Ọmọbìnrin kan send message sí mi lórí TikTok, ó lè máa wò mí báyìí. Ó lóun fẹ́ fẹjọ́ ìyá Akeem Bẹ́fúrọ̀, ó lóun fẹ́ fi sùn mí, kí n fóun ní nọ́mbà mi. Mo wá send message sí padà, mo ní lórí kí ló fẹ́ bá mi sọ nípa ìyá Akeem Bẹ́fúrọ̀. Mo wá rí i pé ó ṣàlàyé ọ̀rọ̀ owó jọ pa wọ́n pọ̀ tí ìyá Akeem Bẹ́fúrọ̀ rí dupe obìnrin yẹn lórí TikTok yìí. So mi ò tí ì fẹ́ go into details pẹ̀lú àwọn voice note tọmọbìnrin yẹn fún mi. Ọ̀rọ̀ tọmọbìnrin yẹn wá sọ ló wá múnú bí mi tí ò ní fẹ́ yẹ kí n ṣe case yẹn. Ọ̀rọ̀ tó sọ ló múnú bí mi. Ó ní òun mọ ìyá Akeem Bẹ́fúrọ̀ through Akeem. Ibẹ̀ lèmi tí wàá rí i pé ọ̀tá Lizzy Anjorin lè jẹ́ tẹ́lẹ̀, torí Akeem Bẹ́fúrọ̀, Lizzy Anjorin ló ń bú lórí social media kó tó lọ inbox ẹ̀, kẹ́ tó jọ dọ̀rẹ́, débi pé wọ́n á ń ṣe ẹ̀ contact ìyá ẹ̀ pẹ̀lú ẹ̀. So tọ́wọ̀ bá jẹ́ ọ̀tá Lizzy Anjorin, ò ní máa gbádùn Bẹ́fúrọ̀. Now Bẹ́fúrọ̀ àti ìyá ẹ̀ ń sìn, wọ́n ti wá gbá ẹ. Ṣó ti yé? Ó wá wò pé àwa ló máa gbé case yẹn wá báyìí. Mi ò ṣe fù, mi ò ṣe fù kó tó lè mú ẹ associate mọ́ Bẹ́fúrọ̀, débi pé wọ́n introduce ìyá ẹ̀ sí ẹ. Ọ̀tá Lizzy Anjorin ló jẹ́. Ó ò lè jẹ́ ọ̀rẹ́ Lizzy Anjorin láéláé kó lọ associate mọ́ Bẹ́fúrọ̀. So tó ti wá dán ẹ lóró, tó ti fàbùkù kàn ẹ́, ẹ wá wò pé torí pé Bẹ́fúrọ̀ ń bú wa, àwa náà ń bú. Èmi àwọn bá yín ganu sí. Mi ò ṣe fool o, I no be fool for here.
Dárúkọ ẹ̀yàn.
Èmi ò ṣe.
À ń bẹ náà kó bá wa fi kú ọmọ dá ẹ lóró, Ìyábọ̀ Òjó.
Ìyá Ọ̀yọ́.
Kó bá wa fi kú ọmọ ọmọ, kó bá wa fi gbẹ̀mí ẹ. Kó má dárúkọ ẹ̀ kẹ́.
Oṣù kan kẹwò bóyá wọn máa gbọ́n pẹ̀.
Ìyá Ọ̀yọ́ ní that's right, of course. Now ọ̀tá Lizzy Anjorin ló jẹ́, òun ló ṣe jẹ́ ọ̀rẹ́ Bẹ́fúrọ̀. Now Bẹ́fúrọ̀ àti ìyá ẹ̀ sì wọ́n ti wá dupe ẹ̀. Ó wá wò pé èmi ọ̀dẹ̀, Ọ̀dẹ̀ lèmi àbí èmi á bẹ́ẹ̀ máa ṣe show, máa ní Bẹ́fùrọ̀, because Bẹ́fùrọ̀ àti ìyá ẹ̀ dupe girl yẹn o. Àwọn voice note yẹn wà lórí TikTok mi o. Voice note girl yẹn ó wà lórí TikTok mi. Ṣó ti yé? But Bẹ́fùrọ̀ àti ìyá ẹ̀ tí wọ́n ti wá dupe girl yẹn, girl yẹn ò mọbi tó máa gbé case lọ, because bóyá gbogbo àwọn èèyàn tó lọ ń gbé case yẹn fún, gbogbo wọn bẹ̀rù Bẹ́fùrọ̀. Òun ló ṣe wá gbé fèmí, torí ọ̀dẹ̀ ló pè mí. Mo kàn wo voice note yẹn bẹ́ẹ̀, mo kàn ń wò ń bẹ̀ báyìí. Mo sọ fún, mo ní nǹkan tó ń sọ yé mi dáadáa. Mo dẹ̀ gbọ́ nǹkan tó sọ, mo gbọ́ nǹkan tó sọ, but mo mọ̀ọ́mọ̀ máa jà fún ni. Ṣé ti yé? Ká ní neutral ni ẹ màá bà sofa tó ti lọ patronize Bẹ́fùrọ̀, tó tún ṣẹ́ni Bẹ́fùrọ̀ àti yẹ́ yẹn, wọ́n jọ ń dupe àwọn tí wọ́n lórí TikTok o. Ah, Bẹ́fùrọ̀ àti yẹ́ ẹ̀, wọ́n rip àwọn èèyàn tó dẹ̀ yẹ pé tó bá ti rip wọn, ẹ̀rù ń bà wọ́n láti wá fèsì Bẹ́fùrọ̀. Kò sí blogger tó bá lọ gbé case Bẹ́fùrọ̀ bá lórí TikTok, wọ́n ń bẹ̀rù, wọ́n ń bẹ̀rù Bẹ́fùrọ̀. Èmi á bẹ̀rù Bẹ́fùrọ̀ àbí kò fẹ́ dá fún Bẹ́fùrọ̀? Èbó ló fẹ́ bú mi, máa bú ìyá ẹ̀, máa bú ẹ bẹ́ẹ̀ ní láyìn ni. So wọ́n ti mọ̀ pé àwọn ò ní bẹ̀rù ẹ̀ ń bí. So far tó dẹ̀ ti jẹ́ ọ̀tá Lizzy Anjorin tẹ́lẹ̀, Bẹ́fùrọ̀ ò bá gbà ẹ̀ kó rip ẹ̀ má wà bí o. I no go fight for you. Look at my face well well. Èmi ò ṣe tù lò ó mi nítorí pé à ń bá Bẹ́fùrọ̀ jẹ́ wá gbé case wá. Ara èrè Lizzy Anjorin ti ṣépè pé gbogbo ilẹ̀ máa ṣòfò, ìwọ ti ṣòfò owó nìyẹn. Ara èrè òfò tó ṣe látara Bẹ́fùrọ̀ ló ti rí yẹn. Èmi ò tún ní wá gbà ẹ́ lẹ̀. Ó ti ṣòfò owó látara Bẹ́fùrọ̀ nìyẹn. So ara èrè èpè tí Lizzy Anjorin ṣẹ́ nìyẹn. Èmi ò tún ní wá gbà ẹ́ lẹ̀. Ṣé ti yé? Àyàtúwá Tọ́pẹ́ ṣe fẹ́ sọ̀rọ̀ ni. Àyàtúwá Tọ́pẹ́. Hello. Ah.
Ẹ káàsán ma.
Kí ló dé? Kí ló ṣe yín lóhùn?
Ṣé mo ti connect?
Ẹ ti connect, bóyá network yín dẹ̀ nìkan ń ṣe ni àti ẹ̀ mọ̀. Kí ló dẹ̀ rẹ̀?
Ṣé mo ti connect?
Ẹ dẹ̀ rẹ́rìn.
Ní ká àti
Àyà ti wá Tọ́pẹ́.
Mo rí yín, mo rí yín.
Ẹ sọ̀rọ̀, ṣé network yín ò dá ni àbí ẹ̀yin lẹ?
Ló kọ́, I don't know what.
Ẹ drop kẹ wọlé.
Ẹ má bínú, kẹ́ má yá sí. Ah. Network mi ṣe.
Àti gbogbo yín sọ kẹ́ lọ wojú Mohbad ìfẹ́ sọ ẹ lọ.
Network ẹ̀ àǹtí wa Tọ́pẹ́ ò dáa. Ìyá ó pọ̀. So ṣe rí ọ̀pọ̀lọpọ̀ yín, èèyàn máa ṣèkà fún yàn bọ̀, torí pé kò ṣeé fún yín yẹn, ó máa dùn mẹ́yìn. Ìgbà tí Bẹ́fùrọ̀ wá ń bully Lizzy Anjorin, ẹ̀yìn ọmọ pálá burú ni Bẹ́fùrọ̀. Ìgbà tí Bẹ́fùrọ̀ ń bully Lizzy Anjorin, ó ń dùn mẹ́yìn náà, torí pé ẹ̀yin kọ́ ló ń ṣe é fún, lẹ̀ ṣe ń support ẹ̀. Ó ti wá ṣe aburú yẹn kàn yín, wọn àtìyá ẹ̀ wọ́n jọ gbá yín. Ọmọbìnrin yẹn, ìyá Bẹ́fùrọ̀ ló gbágẹ̀ yẹn o. Bẹ́fùrọ̀ ló introduce ìyá ẹ̀ sí ọmọbìnrin yẹn. Ṣó ti yé náà? Sì ó ti wá ṣe lédì yẹn, wọn kò mẹ́ tó fẹ́ lọ gbé case Bẹ́fùrọ̀ bá lórí TikTok. Ó dẹ̀ wọnú inbox mi. Ọ̀rọ̀ àná, àárọ̀ àná ni mo sọ fún yín o, kì í ṣe ọ̀rọ̀ tó ti pẹ́ o. Ọ̀rọ̀ àárọ̀ àná, mo lè play voice note ẹ̀ gan. Bóyá màá play voice note ẹ̀ nírọ̀lẹ́ tí bá ti wá ṣe show, tàbá ti wá ṣe show fún ewúrẹ́ gẹmọ, òtòṣì gẹmọ, màá wá play voice note ẹ̀. Ṣé ti yé? Màá wá play voice note ẹ̀.
Ó fẹjọ́ Bẹ́fùrọ̀, ó ní ẹjọ́ Bẹ́fùrọ̀ ló fẹ́ fi sùn mí. Òun mọ Akeem through, òun mọ ìyá Akeem through Akeem. Akeem ló introduce ìyá òun sí òun. Ní kí ìyá ẹ̀ bá òun gba owó kan, ẹnìkan ń gba owó òun, òun wá ní kí ìyá bí ìwọ̀n bá tí ìyá Akeem di woman right activist. Ṣẹ́rí Bẹ́fùrọ̀ àti ìyá ẹ̀ lọ́jọ́ ń blog o. Bẹ́fùrọ̀ àti ìyá ẹ̀ lọ́jọ́ ń blog. Mo ń bọ̀ wá play for you. A kàn máa play ẹni o. Èmi ò jà fún pé ìyá Bẹ́fùrọ̀ lọ sanwó. Àwa kàn máa drop receipt because èmi ò lè jà fún ọmọbìnrin yẹn. Nǹkan tó mú ẹ patronize Bẹ́fùrọ̀, ọ̀tá Lizzy Anjorin ni ẹ. So èmi ò dẹ̀ kí ń jà fáwọn ọ̀tá Lizzy Anjorin. Ó ti jèrè nìyẹn, ó ti lọ jèrè lọ́dọ̀ Bẹ́fùrọ̀ nìyẹn. Enjoy your èrè. Àyàmú tí wàá tọ́pẹ́ yẹn fẹ́ sọ̀rọ̀.
Ẹ ká sọ mímọ bá láti mú máa ta ni.
Ó ti wá da báyìí, network yín ṣẹ̀ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ dá ni.
Ẹ ká sọ ṣe wá.
Ẹ sọ, ẹ wà pa, ẹ sọ àwọn nǹkan tẹ fẹ́ sọ because a ṣì ń bọ̀ ń rọ̀lẹ́ lórí ọ̀rọ̀ ewúrẹ́ gẹmọ. So ọ̀rọ̀ Mohbad yìí, ẹ bá wa gé, ẹ bá wa gbé lọ fà ká pa ṣó ká lọ.
Ṣe ní pé ẹ jẹ́ kí n bring yín síwájú díẹ̀ sí àbí wọ́n yẹn sọ Yorùbá yẹn.
Ok.
Ẹ jẹ́ kí n fún yín ní àwọn accident tó ti ṣẹlẹ̀ kó tó wá kan Mohbad. Tó fi kan ìyàwó ejò tó ṣe jẹ́rìí yẹn. Ṣe rí kí Mohbad yìí tó kú, Gistlover ó play game kan. Then there's one thing about Gistlover. Tí Gistlover bá ti fẹ́ ba ayé ẹ̀ jẹ́, á kọ́kọ́ máa gbé àwọn allegation kan wá fún ẹ. Ṣe rí Òbẹ́bì àti ìyá wọn Èkó àti ìyá ìyàwó ejò tó ṣe jẹ́rìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn di àwọn. Nígbà tí Òbẹ́bì tó lọ sí Dubai, tó gbé oògùn òróró tó ti yẹ yín tí wọ́n mú ní Dubai, òun àti ìyá wọn of Èkó, they are very close. Ejò tó ṣe jẹ́rìí yẹn, ìyàwó ẹ̀, ó jẹ́ girlfriend Hushpuppi. Inú wàhálà tí Hushpuppi wà lénìí, Gistlover ló orchestrate gbogbo ẹ̀. Ó gba story lọ́wọ́ ìyàwó ejò tó ṣe jẹ́rìí yẹn láti fi knock Hushpuppi. Immediately tó knock Hushpuppi tán, ó bá ìyàwó èyí tó ṣe ejò tó ṣe jẹ́rìí yẹn, ó bá dọ̀rẹ́. Nígbà tó fún ní information tán láti jẹ́ kí Hushpuppi kó lọ sí ẹ̀wọ̀n, ó wá kàtá àwọn méjèèjì, Òbẹ́bì àti ìyá wọn fèkó. Ó mọ̀ṣẹ́ pé òun dáàrin wọn rú. Nígbà tó dáàrin wọn rú yẹn, ó succeed nínú Hushpuppi. Hushpuppi pẹ̀lú ejò tó ṣe jẹ́rìí wọn àtìyàwó ẹ̀, wọ́n ti jọ fẹ́ra wọn. Story tí yẹn tà fún ló lò against Hushpuppi, torí pé kò fẹ́ káṣírí wọn tú. Ẹnì mẹ́pẹ́, there is one thing about Gistlover, ó máa ń fi story ra story ni. Gbogbo àwọn ọmọ tó kó tó wà lára ǹdẹ̀, àwọn ọmọ tó ń lò fún àwọn tó jẹ́ pé èèyàn tó ga, sódà tó bá ti nídìí èèyàn tó fẹ́ jáwọ́ láì, àwọn ọmọ yẹn ló máa lò. Ẹmọ yẹn tó ń pè ní Badoski, èyí tó wà lórí Instagram, actress tó ń pè ní Badoski. Ó wá ní ọjọ́ kan, ìyẹn lọ sí ọ̀dọ̀ bàbá wa yìí, Eṣinṣin, ọba wa Eṣinṣin yìí. Ó wọ mini gown lọ síbẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ farabalẹ̀ o. Ìgbà yẹn, bàbá wa Eṣinṣin yẹn, ó ṣẹ̀ṣẹ̀ ra Rolls Royce kan nígbà yẹn. Mọ́tò yẹn wá wọ Gistlover lójú. Lórí burúkú àwa rẹ̀, ìwọ ló kọ́kọ́ blog ẹ̀, ọlọ́run kúkú ṣe fún ìwọ ló blog ẹ̀. Ló wá sọ bàbá wa Eṣinṣin yìí àti actress wa Badoski yìí ipe wọ́n ń gbìṣì mọ́ra wọn. Tí wọn ò bá gbìṣì mọ́ra wọn, kí ló mú tó fi wọ short gown lọ sí odidi ohun palace ọ̀dọ̀ bàbá wa Eṣinṣin yẹn? Ẹ fi mí lẹ̀. Òtún tó fi wọ.
Ẹ wọ ẹ tí wàá tọ́pẹ́, ẹ má ka comment, ẹ má ṣe ṣó yín lọ.
Ní ká kọ́ àjẹ́ ni wọ́n bọ́ ṣe wà yẹn. Wọ́n máa ní pé mèrè ní pé mò ń kọ ọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀.
Ẹ má dá wọn lóhùn.
Mo ní dá wọn lójà rẹ ṣíjà rẹ títí láyẹ títí láyẹ máa block, máa nà yín pa. Bí Gistlover ṣe bẹ̀rẹ̀ sí ní blog ọba wa Eṣinṣin pẹ̀lú Badoski yẹn pé wọ́n ṣe gbìṣìgbìṣì, torí ẹ̀ ló ṣe wọ short gown lọ síbẹ̀. Nígbà tí yẹn ò sọ̀rọ̀, ó wá padà post bàbá wa ọba Eṣinṣin yìí, ó post ìyàwó wọn, olórí burúkú onítùẹ̀tùẹ̀. Ó ní ẹ̀ ló tùẹ̀tùẹ̀ bàbá wa yìí o, bàbá wa Eṣinṣin yìí, ó ti ní ọmọkùnrin kan níta o, ipe but òun máa mú story yẹn wá In a full details. Ògo ìgbà yẹn, ó ń blog bàbá wa Eṣinṣin yìí torí Rolls Royce tó fẹ́ máa gbà lọ́wọ́ bàbá yẹn. Ẹ̀ṣẹ̀ tí bàbá yẹn ṣẹ̀ ni pé mọ́tò tí bàbá yẹn rà nígbà yẹn, bàbá yẹn ò gbé fún Gistlover láti máa fi rent àbí láti máa fi ṣe kínní. Ó dẹ̀ ń gbé fún àwọn Badoski láti máa fi ṣe fine girl, this girl, this, that. So later on, a kàn rí pé ó post ọmọ Plenty Enemy yìí, àtẹ̀tí mọ̀ ìyàwó ẹ̀, àti ẹ̀mẹ́ pé ọmọ Plenty Enemy ni. Akọ̀wé tó post lady yẹn àti ọmọ àtọba wa Eṣinṣin yìí, ó ní ṣèbóun sọ fún yín ike bàbá wa Eṣinṣin yìí, wọ́n ní ọmọkùnrin níta, ọmọkùnrin yẹn rèé o. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní frustrate bàbá wa Eṣinṣin yìí látàrí wípé ó fẹ́ yá mọ́tò ọ̀fẹ́ lọ́wọ́ bàbá wa. You remember this story? Á dáa fún yín, ẹ̀yin nílò àkàyè tẹ́ remember débòrò bíi tèmi, torí pé ó wá post ọmọ yẹn àti bàbá wa Eṣinṣin yìí àti ìyàwó ọmọ Plenty Enemy yìí, àti ẹ̀ tí mọ̀ ipe Plenty Enemy ìyàwó ẹ̀ ni. Ó wá padà wá tún post Plenty Enemy, ọmọ yẹn, ìyàwó àti bàbá wa Eṣinṣin. Ó wá lé allegation yẹn lórí bàbá Eṣinṣin. Allegation yẹn tó wá lé lórí bàbá Eṣinṣin yẹn ló jẹ́ kí a lot of people, nígbà tí Plenty Enemy kú tán, ó jẹ́ kó máa sọ wípé bàbá wa Eṣinṣin ni. Gistlover ti fún wọn ní guideline, ó ti fún wọn ní ọ̀rọ̀ sílẹ̀ nígbà yẹn pé ọmọ tó wà lọ́wọ́ Plenty Enemy yìí o, bàbá wa Eṣinṣin òun ló ní ọmọ yẹn. Kò pẹ́ kò jìnnà, Plenty Enemy ó kú. Nígbà tí Plenty Enemy kú, Gistlover wá play game kan, kò wá pọ̀ sí pé bàbá wa Eṣinṣin yìí àti ìyàwó Plenty Enemy àtọmọ ẹ̀ pòun ló ní. Ó wá call bàbá wa Eṣinṣin yẹn out pẹ̀lú ọmọba pẹ̀mùpẹ̀mù, ọ̀bẹ̀mùbẹ̀mù pupa. Ó wá kọ̀ láti pé òun ti rí ọ̀bẹ̀mùbẹ̀mù pupa o pẹ̀lú bàbá wa Eṣinṣin, pẹ̀lú bàbá wa Eṣinṣin yìí. Òun ti rí wọn rí pé bàbá wa Eṣinṣin yìí, ó máa mọ̀ nípa nǹkan tó ń lọ. Let's go back to that petition. Ẹ̀yin kan sọ wípé Plenty Enemy kọ petition nígbà tó wà láyé. All this thing was orchestrated by Ìyá Ìsìnkú Gistlover. Let me give you a clue. Nígbà tí ọmọ yẹn wà láyé, ọmọ yẹn bó ṣe jẹ́ pé anybody ò mọ̀ yẹn, mi ò tí ì rí bó ṣe lè jẹ́ tó kò lè kọ petition sírú bàbá wa Eṣinṣin yẹn kí ọlọ́pàá kọ̀ọ̀kan dáhùn láyé sáàbàdà. Kò lè kọ petition. Ìyá Àsìkú ló máa sọ fún pé kó kọ petition sí ọ̀dọ̀ commissioner of police. Ẹ wá rántí o, nígbà tí Yèyé Mẹ̀ṣọ́ gbé Florida wá láti Canada, it is this same ìyá Àsìkú yìí ló kọ petition fún ẹnu ìṣó against Yèyé Mẹ̀ṣọ́. Mo ń fún yín ní hint ni ò kẹ́ lè máa connect dot. Ẹ̀yin tẹ́ bá ti sùn, kẹ́ máa jí. Mo ń fún yín ní hint ni o. Kò possible kí ọmọ yẹn kó kọ petition against ẹ̀. Ta ló kọ petition against Hushpuppi? Ṣe bọ́ndà Gistlover ní petition Hushpuppi ti jáde? Story tí Gistlover kọ nípa Hushpuppi, níbo ló ti rí story yẹn tí kò bá ṣe wípé girlfriend ejò tó ṣe Jerry ló orchestrate tó kọ story yẹn fún? Níbo ló ti rí? Òun ló ti kọ, òun ló tún sọ bí story yẹn ṣe dé embassy ní Dubai. Tẹ́ bá wá gbé padà lọ báyìí látàbẹ̀ hó, the same Gistlover yìí ló sọ wípé òun lòun kọ petition against Sam Larry tí wọ́n fi gbé Sam Larry wálé. Ẹ má gbàgbé o, it is this same Gistlover ló kọ petition against Yèyé Mẹ̀ṣọ́ lọ sí Mecca o. Ẹ má gbàgbé o, gbogbo fídíò tí Plenty Enemy ti go through trauma, tó bá béèrè lọ́wọ́ gbogbo yín pé nígbà tọmọ yẹn wà láyé, why tí àwọn fídíò yẹn ò ṣe jáde? Gistlover purposely keep that video láti mọ̀ pé tóun bá torment ọmọ yìí tán, fídíò yẹn lòun máa lò. Yèyé Mẹ̀ṣọ́ lọ sí Mecca, ẹ máa fọ ẹ máa dé o. Fídíò bí tí Yèyé Mẹ̀ṣọ́ ti ń give àwọn èèyàn ní, ó ti ń jó ní Mecca ní 2019. Gistlover bring that video back on 2025. Ìdí tí fídíò yẹn lọ ṣe jáde ní 2025 ni pé nígbà tó ti ń di gbàsgbòs yẹ̀kínní yẹ̀pọ̀nlẹ̀ tó sọ̀rọ̀ nípa.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Mo ń bọ̀.
Tó sọ̀rọ̀ nípa Mẹ́kà, wípé ìyẹn náà ṣe ò lọ Mẹ́kà rí kinní kan. Ìgbà yẹn ni Gistlover ṣẹ̀ṣẹ̀ wá post fídíò 2019, ó post ẹ̀ 2025. Tó bá yẹ pé èyí mẹ̀ṣọ́ náà ó bá gbogbo trauma 2019 yẹn lọ, Gistlover will bring that video just to destroy the whole community pé torí pé èyí mẹ̀ṣọ́ lọ jalè ní Mẹ́kà, ó gbé cocaine ní Mẹ́kà, wọ́n ṣe kí ni wọ́n ṣe mú ọ̀tá ẹ̀ ní Mẹ́kà. Gistlover ti ní fídíò yẹn lọ́wọ́. Gbogbo nǹkan tọ́mọ yẹn pass through, it was all recorded by Gistlover. Gistlover ò ní kúre, yes, ò ní kúre, ò ní ṣoríire. Mo ti fẹ́ máa bínú báyìí, má jẹ́ kí n bínú, kí n sọ̀rọ̀ dáadáa. Olóṣèlú lórí burúkú. Ó wá mú gbogbo fídíò yẹn, ó wá ń gé gbogbo ẹ̀, ó ń gé pamọ́ fídíò tó fi counter Naira Marley against àwọn family ẹ̀ tó wà láyé. Then there is one thing about Gistlover, ìyá ìsìnkú, ni wípé kò kí ń dúró níbi tí family ti ń dùn. Ó mú bàbá wa Eṣinṣin yìí, ó fi ṣe bet for a bigger donation. Tí kò bá lo bàbá wa Eṣinṣin àti Naira Marley láti fi ṣe bet fún donation, ó ti target àwọn èèyàn ńláńlá tó ti mọ̀ nípa àwọn bàbá wa Eṣinṣin yẹn wípé tí àwọn eléyìí bá táwọn eléyìí tí òun bá lò wọ́n as donation, owó yẹn máa lè ṣe kí ni, owó yẹn máa lè jáde. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa ṣé mo ti fún yín ní blind blind dáadáa. So ó mọ̀ ọ́ mọ̀, ó bet bàbá wa, ó mọ ẹni tó lọ́mọ gangan, because báwo ló ṣe wà reasonable tó tẹ́ pé DNA ló máa wá disturb a whole justice? Níbo ló ti ń ṣerú ẹ̀? Gbogbo ìtàn sọ pé nọ́ọ̀sì wà ní níbo ló ṣe ní Kótónú yẹn, gbogbo yẹn story ni wọ́n kọ. It is true. Kí ló mú yín gbàtà mọ̀ pé ọmọ yẹn ń bleed previously? Kí ló mú yín tẹ́ fi dúró de nurse for good 3 days? After 3 days ni nọ́ọ̀sì ṣẹ̀ṣẹ̀ kú. Ìyá àsìkò said ó lóun lọ sí ilé Plenty Enemy lọ́jọ́ tó kú gangan gangan gangan. Lórí péèjì ẹ, ó dẹ̀ parọ́ fọmọ Nàìjíríà wípé o ò sí Nàìjíríà. Tí ikú ọmọ yẹn bá jẹ́ ikú àtọ̀dọ̀ Ọlọ́run, what are you guys hiding? Kí ni nǹkan tí ẹ̀ hide? Ejò tó ṣe jẹ́rìí, tẹ́ bá lọ wò dáadáa, ọmọ yẹn mọ àbí kò mu? Ọmọ yẹn dàbí pé ńgbà tí nipple àti breast tó bá jọ papọ̀, ó mu pa òun ni. Secret wo ló ń keep? And during that time, òun kò ń ṣe ìpolówó lọ́dà lábẹ́ Gistlover, despite wípé ó ti fi information tó gbà lọ́wọ́ ìyàwó ẹ̀, ó ti fi knock, ó ti fi dá gbogbo ìrìnàjò bí gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe máa rí. Wáì tó jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n ti ń bára wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀, ó mọ̀ọ́mọ̀ dárin ìyá wọn Èkó àti Òbébì. Ó mọ̀ pé tí pressure yẹn bá pọ̀ látara ìyá wọn Èkó, ìgbà tí àwọn Èkó náà tí wọ́n ra ilé, Gistlover, you are the first person tó kọ́kọ́ lè ambush lọ́dọ̀ ìyàwó Èkó pé ó ṣe money laundering. Ìwọ ló kọ́kọ́, ìwọ gan ló fún wa ní ìwé ilé wípé ọ̀gá yẹn kọ́ ló, bàbá yẹn kọ́ ló ní ilé. Gbogbo wàhálà tí ìyá wọn Èkó torí lè ní, Gistlover, you are the one that do everything, látàrí wípé o ò fẹ́ kí ọmọ Plenty Enemy yìí, o ò fẹ́ kó rí justice. Òtítọ́ tó wà lórí ọ̀rọ̀ case ọmọ Plenty Enemy yìí, ó wà lọ́wọ́ Gistlover. Just that Gistlover ti bá ẹ̀ gbogbo owó tí wọ́n gbà pátápátá tó fi gba gbogbo GoFundMe tí wọ́n ṣe pátápátá, Gistlover mọ̀ owó tó dá yẹn, ó fi báyìí gbogbo case yẹn ní gbogbo bí. Ẹ sọ̀rọ̀ kan lánàá, ẹni bàbá wa tó wà ní Ìbàdàn yìí tó máa ń gba mic yìí, ẹni wípé wọ́n gbé case Plenty Enemy lọ sí ọ̀dọ̀ wọn, ẹni pé wọn ò ṣe case yẹn. Ẹ̀yin ò mọ̀ wípé wọ́n sọ wípé táwọn ò bá gbáwo nígbàwọ́, àwa tí àwa tẹ́ àwa fàya. Daddy wa tó wà ní Ìbàdàn tó máa ń gbé mic fáwọn èèyàn àti bàbá wa tó wà lẹ́kọ̀ọ́ tó jẹ́ lọ́ọ̀yà tó pè ní Fá tó ní ńlá tó ti nà torúkọ wọn wà. He said something. He said, and I quote, ó ní pé the prime suspect ó ti lọ bá bàbá wa wípé kò sí bí case yẹn ṣe máa dùn, gbogbo wọn mọ òtítọ́ nípa case yẹn. Kí ló mú tí prime suspect tó fi lọ bá bàbá wa? Ó dẹ̀ mọ̀ pé tóun bá ní pé kóun forí la case yẹn, bàbá yìí náà ti fìgbà kan dúró nígbà tóun náà ní case pẹ̀lú márùn-ún tó ní pé ó pa Timothy yìí. You all remember that case? Ó mọ̀ pé bàbá yẹn kí ni, bàbá yẹn ti fìgbà kan dúró, bàbá yẹn ti fìgbà kan dúró. Torí ẹ̀ ni ó ṣe withdraw láti jẹ́ kí òun ò fẹ́ ṣe case yẹn, so that tí nǹkan mi bá máa ṣẹlẹ̀, àbá yẹn máa ti ṣàlàyé fún un. But
Ó gbọ́rọ̀ yẹn, ó ṣe kí ni, ó gbé kúrò pé òun ò fẹ́ kó jẹ́ pé ó máa jẹ́ issue láàrin social media. They all buy that case. Wọ́n dẹ̀ mọ̀ nǹkan tí gbogbo wọn ṣe pátápátá. They know what they are doing. Wọ́n mọ̀ wípé tọmọ yìí bá ní justice, ibi tí ọ̀rọ̀ yẹn máa já sí, ọ̀rọ̀ yẹn máa pọ̀ gan. Gbogbo wọn pátápátá, wọ́n mọ òtítọ́ ikú tó pa ọmọ yẹn. Ọmọ kú sínú ilé, kí ló dára fi sọ wípé ẹ̀gbọ́n náà ló sọ̀nà? Even WhatsApp group ẹ said a lot. Ó ní pé the justice is not for those that killed him. Eventually, ó mọ̀ wípé wọ́n pa á ni. That statement alone. Ó wá ní pé the justice is for those that bullied him. Where is the evidence pé Naira Marley ló bully ẹ̀ àbí Sam Larry ló bully ẹ̀? Definitely, kò tẹ́sí mọ́ ẹ pé wọ́n pa ọmọ yẹn ni. Ẹ ti wá sí public pé, ah, èṣì ni o, is by mistake, wọ́n kàn fún nǹkan ọmọ lórí o, wọ́n pa. Ìwọ lọ sọ nínú chat ẹ o, gbogbo ayé lórí kọ́ máa sọ pé mi nìkan ni mo rí. Gbogbo èèyàn pátápátá òun lórí. Ó ní pé the justice is for those that bullied him. Ẹ̀ṣẹ̀ tí Naira Marley ṣe ẹ̀ ni wípé ó ní pé kó gba ọmọ tó fún Plenty Enemy, ó ní pé kó gbà á, kó sign ọmọ yẹn. Ó lè sọ wípé ọmọ yìí o, kò ní mòrá àti kọrin, òun ò lè gbà. Ó wá mú ọmọ yẹn kó lọ́dọ̀ Naira Marley, ó wá lọ fún Plenty Enemy. Ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kejì tí Naira Marley ṣe ẹ̀ ni pé ó ní kó máa gbé ẹ fún ticket VIP. Ó lè sọ wípé òun ò lè gbé ẹ fún ticket VIP. And there's one thing about you, Ìyá Àsìkò àti Gistlover, èèyàn kan náà ni gbogbo yín. There's one thing about you: tó bá ti fẹ́ gba owó lọ́wọ́ èèyàn, téèyàn yẹn ò bá ti fún ẹ ní owó yẹn, you are ready to destroy that person beyond. Ẹ̀ṣẹ̀ tí bàbá wa ṣe fún ẹ ní pé kò gbé mọ́tò lẹ̀ fún ẹ, kò dé accept ẹ wá sínú palace ẹ. Ẹ̀ṣẹ̀ tó ń ṣe ní tó fi pé wàá bá ayé tí bàbá wa ṣe yìí, wàá bá ayé jẹ́ pé at least tó bá destroy ẹ beyond, orí ẹ̀ máa pé. Naira Marley bring chat lórí Instagram. Ó ṣe jẹ́ pé chat tí Naira Marley bring, ìwọ àti Ràkúnmí Onígbáná, ẹ̀yin méjèèjì lẹ wà nínú chat yẹn. Ó ní òun ò mọ̀ṣẹ́ tóun ṣe ìwọ àti Ràkúnmí Onígbáná. Why is it that case tí ìwọ Ìyá Àsìkò bá ti ṣe, Ràkúnmí Onígbáná máa wà ń bẹ̀? Ẹ̀gbọ́n ìyàwó olóògbé ó sọ ọ̀rọ̀ kan. Ó ní first day tí Plenty Enemy kú, ó ní ìyá Àsìkò àti Ràkúnmí Onígbáná, they were present in that house with a lot of people. Tó bá bi yín, are you their family member? Even when the father was not there, when the mother was not yet present, ìwọ ìyá Àsìkò ó ti wà níbẹ̀. Tó bá wá bí ẹni pé kí lè wà níbẹ̀ fún, lawyer was there, a lot of people was there. Kí ni lawyer ń ṣe even nígbà tí bàbá ọmọ ò tí dé? Níbo lẹ ti rí crowd? Má gbàgbé o, ṣíṣe kókó má yẹ kó bí àánú WhatsApp group tó create, ó ti send sí wọn pé ọmọ yẹn ti kú ní gbogbo wọn ṣe pọ̀, because even kí social media tó mọ̀ pé ọmọ yìí ti kú, èrò tí bàbá Plenty Enemy bá nílé ẹ̀, ó ní pé òun ò lè kà wọ́n. Báwo ni gbogbo yín ṣe sáré gbọ́ even before his father? Bàbá ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ kan, ó ní wọ́n sọ pé wọ́n ń gbé lọ sí hospital. Ìgbà táwọn padà, táwọn ń lọ ní ọ̀nà ní hospital, ara fún òun pé ọmọ yẹn ti kú. Kí wá ló dé tó fi jẹ́ pé kí bàbá ẹ̀ tó délé, èrò ti pọ̀? Why tẹ́ fi gbé ọmọ yẹn sí under staircase? How come? Báwo lẹ ṣe ṣe? How come? Ẹni pé ó ń bleed, ta ló bá yín ẹ̀ bá mọ̀ ẹ̀? Hospital said, and I quote, "The patient was brought in dead," which is BID. Tó bá tí patient bá rush lọ hospital, and the wife said only 15 minutes later or 10 minutes later, the doctor confirm his death. Normally, nǹkan tó máa ṣe nìyẹn, because tó bá yẹ pé bóyá ẹ gbà á sí hospital yẹn, there will be a respiration, a pulse, vital sign, everything will be recorded. The hospital yẹn sọ fún yín pé nothing was being recorded, it was not our patient. That means pé ọmọ yìí ti kú láti ibi tẹ́ ẹ ti ń gbé bọ̀. No vital sign was being recorded, no pulse, no respiration. Ọmọ yẹn ti kú fún ara yín. Ẹ kò nídìí èèyàn tó bá yín confirm pé, ah, ṣé hope wà ẹ̀ pé ó máa jí o tàbí kò ní jí? And kí ló mú yín tó jẹ́ pé ní bíríìjì nígbà tẹ́ ẹ̀ ń lọlé, ẹ ní misunderstanding? Kí ló lead sí misunderstanding yẹn? Kí ló dé tó jẹ́ pé ìyá Àsìkò, if truly you are for justice as you said, Naira Marley sọ ọ̀rọ̀ kan, ó ní pé gbogbo ìgbà tí Plenty Enemy tó wà lọ́dọ̀ òun, account ìyá ìyàwó ẹ̀ ló máa ń gba owó sí. Let's not think of it. Even bọ́mọ yẹn ṣe ń gba owó sí account ìyá ìyàwó ẹ̀, ṣé kò kí ń ṣe trauma alone?
Láti jẹ́ kó ọmọ yẹn tètè kú. It is a trauma láti jẹ́ kó ọmọ yẹn tètè kú. Gbogbo ọkùnrin pátápátá tó ń ṣiṣẹ́, tó fẹ́ jèrè ọmọ, gbogbo òbí tó fẹ́ jèrè ọmọ, ìwọ náà gbọ́ ọ̀rọ̀ yẹn, kọ́mọ ẹ máa ṣiṣẹ́, kó dẹ̀ máa san owó yẹn. Ìwọ tó ń report mi yìí, ó máa ṣorí burúkú ni o. Ẹ ti ṣí èrè. Ọ̀rọ̀ tí mo sọ tí pọ̀ jọ̀rọ̀ méjì mo sì sọ. Gbogbo wọn tó ń ṣiṣẹ́, tó fẹ́ jèrè, tó bímọ, tó dẹ̀ fẹ́ jèrè ọmọ, kí ọmọ ẹ máa ṣiṣẹ́, kó wá máa gbowó sínú account ìyàwó, and none of you could talk about it. Kí ló lè mú kí ọmọ yẹn láti account ìyá ìyàwó ẹ̀? And kò pẹ́ kò jìnnà, owó tí Naira Marley pè, it was very huge, it is a big amount, owó tó pọ̀ tó jẹ́ pé yes, ẹ̀ẹ́dẹ̀ fún ọmọ yẹn even lójú ayé ẹ̀. Bàbá ènìyàn kò ṣe pé ilé tí bàbá ẹ̀ gbé, kò ṣe pé ọmọ yẹn tọ́jú bàbá ẹ̀. Ẹ̀ ṣe yẹn, ó ò kọ́kọ́ sọ. Ìwọ ìyá àsìkò náà tún wá jáde, ó tún wá béèrè fún royalty ẹ̀ tó kù lẹ́yìn ìgbà tí ìyá ìyàwó ti gba royalty. What is your gain? Ṣé ká kúkú sọ pé torí pé ogún tọmọ yẹn ní, ṣé ìtorí ẹ̀ lè ṣe yín lọ́rùn? And ilé tó kàn yẹn, tó bá gbé dáadáa, ìyá àsìkò, ta ló fún ní connection tó lọ ra ilé yẹn? Because I'm still convinced about you. Gbogbo èèyàn tó bá ti ní property pátápátá, ó máa ń lọ fún ẹ̀mí wọn, ò kí ń jẹ́ kẹ̀mí wọn gùn. Nígbà tí iye mẹ́sàn bẹ̀rẹ̀ sí ní ra ilé ẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní gbé wàhálà tì. Tó bá wá bí ẹ́, ṣé kò kí ń ṣe sí nìkan náà? Nígbà tí iye mẹ́sàn ra ilé ní 2019, Kazeem tó kó kọ́kọ́rọ́ ilé ẹ̀ fún, a máa padà rí lọ́dọ̀ ẹ̀. Níkẹ́ tó ń gbé ilé ẹ̀, a máa padà rí lọ́dọ̀ ìyá àsìkò. Tó bá wá bí ẹ́ lẹ́gẹ́, kí ni ó kọ bàbá yìí, Jígọ́ bàbá ọjà tó ń gbé nílé Naira Marley, tí Naira Marley ń fún lóúnjẹ tó ń bọ́, what is he doing in your WhatsApp group? Ẹnu ṣó said, and I quote, àwa tó wà lórí social media, àwọn òyìn ni lórí burúkú ni ọlọ́tún kan ní Jésù. Ẹnu ṣó said, and I quote, ó ní pé kàkà kí ìyá àsìkò kó sọ̀rọ̀ ẹ̀, á yà sọ̀rọ̀ Jìgan. Ṣé gbogbo ìgbà yẹn, ṣé òun lè plan ló ṣe fẹ́ yanjú ọmọ yẹn, àbí ọkọ̀ ń wá information bó ṣe fẹ́ knock Naira Marley down? Oh, plenty enemy yìí, kí ni manager ẹ̀, kí ló ń ṣe pẹ̀lú ẹ̀? What is the closeness? Ó ṣe jẹ́ kí gbogbo àwọn manager tó ń gbé nílé àwọn èèyàn, ọ̀dọ̀ ẹni wọ́n wà. Ṣé wọ́n fún ẹ ní information ìgbà tó máa yí wọn lọ́rùn ni? Wọ́n béèrè ni o, àbí bó ṣe máa pa wọ́n? Because ó sì wà so bad fún sí mi pé ọmọ tó kó kọ́kọ́rọ́ ilé rẹ̀ ẹ̀ṣọ́ dání, ó ń gbé nínú ilé ẹ̀ kú sí. Ìgbà tọmọ yẹn náà ra lé, ìgbà yẹn náà lọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní problem. Báwo ni connection tó tẹni pọ̀ lò nígbà tó wà láyé, báwo ni lọ́ọ̀yà yẹn ṣe jẹ́? Ṣé ṣe pé wọ́n ló fún? Torí tá a bá ní káwọn sì nípa dáadáa, bí èèyàn mẹ́ta ló máa ti fún ní lọ́ọ̀yà, tó o dẹ̀ dákẹ́, tó o dẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé wọ́n ló fún wọn, ó máa plan ọmọ yìí. Lọ́ọ̀yà tó fún, ta ló fún ní lọ́ọ̀yà yẹn? Báwo ló ṣe get lọ́ọ̀yà yẹn? Àti wípé ọmọ 24 years old àbí 26 years old àbí 26 lọ́mọ yẹn àbí 24, báwo ló ṣe gbogbo pé òun fẹ́ kọ will? Even bàbá 65 years old kò tí ì rántí pé òun fẹ́ kọ will. Báwo lọmọ yẹn ṣe kọ will? Báwo ló ṣe wá jẹ́ pé thumbprint láyé 2025 or 2024, èèyàn ń lo thumbprint láti fi kọ will? Ṣé ìṣe pé gbà tó kú tán tẹ́ ẹ gbé marker lọ sí àbí kí ló máa ń pè
I am Tiwatope. I am Tiwatope. Please, can I, ẹ má bínú, mo kàn fẹ́ rán yín létí nǹkan kan. Ṣé mọ̀ pé ńgbà tí Gistlover máa post petition kábíyèsí yẹn, wọn ò fi thumbprint fi ṣe signature o, ṣùgbọ́n ńgbà tó sọ pé wọ́n fẹ́ gba will, thumbprint ni. Ẹ máa bá ṣòyìn lọ.
Wọ́n mọ.
Clayton restrict wa.
Ọmọ yẹn kọ petition yẹn, ìyá àsìkò ló kọ petition yẹn. Ìyá àsìkò wọ́n flag, wọ́n report èmi gan. TikTok, my dear brother is TikTok, kí lórúkọ dìdìrín tó ní page TikTok yìí? This show is educated, is not something that is violent.
Ẹ bá wa tap, ẹ jọ.
Tí ò ní bàjẹ́, mọ́tẹ̀ gbé lọ, á ṣí mi. Orí yín burú, ẹ bá gbé lọ, orí yín burú, ẹ ti ṣeré, á ṣí mi.
Ẹ bá wa power tap.
Lékè lọ́dọ̀ wa ń bí.
Wọ́n flag wa.
Ìgbà tó ọmọ yẹn wá kú tán, ìgbà tó ọmọ yẹn lè wá ní ó fi thumbprint ẹ, lè wá ní ó fi thumbprint ó fi ṣe will.
Who does that? Báyìí òun fẹ́ ṣe will. Ìyá àsìkò dẹ̀ sọ kinní kan, ọlọ́mọ yẹn ò nílé o. Báwo ló ṣe mọ̀ pé òun kọ́ ló nílé? Yomi Fábíyì ló ṣẹ̀ṣẹ̀ wá fún wa lọ́bẹ̀tì pé ọmọ yẹn nílé. Kámẹ́rà ilé ẹ̀ tá a ló yọ? Kí ló lọ ṣe in the first day tí ọmọ yẹn kú? At least èèyàn tó mọ̀, báwo ló ṣe fún ẹ ní àdírẹ́sì tó fi débẹ̀? Gbogbo àwọn tó lọ síbẹ̀ lọ́jọ́ yẹn pátápátá, báwo ni wọ́n ṣe ní àdírẹ́sì? Tẹ́ bá wá wo gbogbo àwọn tó lọ síbẹ̀ pátápátá àtàwọn tó lọ ṣe say no to Marlian, níbo ló ti rí wọn? Ṣé ìṣe pé WhatsApp group tó ti create nígbà ayé EndSARS, tó ti fi ṣe EndSARS, ṣé ṣe pé ibẹ̀ ló ti rí wọn tó ti lọ fi ṣe say no to Marlians, tí gbogbo wọn dẹ̀ pàdé yẹn pátápátá ní ilé yẹn? Lẹ́lẹ́ẹ̀kejì tó máa appear nílé Plenty Enemy, ìjọ yẹn ó wà ń bẹ̀, ó lọ kọ condolence letter. Bọ̀bọ̀ tó tẹ̀lé Plenty Enemy lọ síbi tó ti fẹ́ lọ ra mọ́tò, bọ̀bọ̀ yẹn náà ló wà nínú mọ́tò tó gbé Plenty Enemy dání. Mo dẹ̀ wo scenario Plenty Enemy àti àbúrò ẹ̀ àti bọ̀bọ̀ kan tó wà ní mọ́tò yẹn. Kí ló mú yín tẹ́ fi fún àbúrò ẹ̀ yẹn ìtàn pè ní gbàdúrà gbàdúrà? Kí ló mú yín tẹ́ fi fún pa? Ẹ fẹ́ kó sọ̀rọ̀, ẹ ti ń dẹ́rùbà. Ọ̀bọ tó ṣe dread yẹn was beside you very closely nínú fídíò nígbà tó lọ ṣe condolence yẹn. Tí kò bá ṣe pé bóyá nǹkan kan wà láàrin dreadlock, ó kẹ́ ẹ ṣe dàrí dreadlock, tí kò bá ṣe pé bóyá nǹkan kan wà láàrin ẹ̀yin méjèèjì, wọ́n tó fi jẹ́ pé ẹgbẹ́ ẹ̀ láti rí, a lot of people was there, wọ́n tó fi disguise wípé o ò rí, o ò lọ sílé Plenty Enemy. Ẹlẹ́ẹ̀kẹta tó máa lọ, ó lọ pẹ̀lú òbẹ́bì kó má tẹ̀lé pé ẹlẹ́ẹ̀kẹrin gan níta yé lórí social media ni. Ó lọ pẹ̀lú òbẹ́bì, pẹ̀lú Nnewi cap àti ìwọ, ó dẹ̀ ń ṣẹ́jú sí ìyá Plenty Enemy. Ó ti kọ́kọ́ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti fún wọn ní story, ó ti kọ script yẹn fún wọn, just like nígbà tí ẹnu ìṣó tó
Wọ́n flag.
Kọ́ sọ fún ẹ pé à orúkọ ní wọ́n bá yín. Journey ló wá clips.
Ṣé ẹ̀ ń rí wa? Wọ́n ti flag àyà tiwa Tọ́pẹ́ ò ṣó yìí, ó hot o. Ó hot o. Wọ́n ti flag àyà tiwa Tọ́pẹ́ pa o.
Pé tó ti bẹ́ẹ̀ ló fọwọ́ sí ẹgbẹ́ ìyá Plenty Enemy lára, ló ní kó máa bẹ́ẹ̀ pariwo, kọ́ bẹ́ẹ̀ wá náírà o, kọ́ bẹ́ẹ̀ wá sínú ilé. Why you feel so comfortable nípa òkú ọmọ yẹn?
Àyà tiwa Tọ́pẹ́.
Ẹgbẹ́ mi ṣáà bí network mi ti lọ, mo rí sáyẹ́nsì o.
Ẹ ó lọ, ó ń bọ̀ ni wọ́n flag yín.
Má mo ṣáà rí pé nǹkan kan ṣe TikTok mi.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ lè farabalẹ̀ lè ká ìjọ ìṣòro yìí, ẹ má ṣe báyìí náà.
Ṣe máa ẹ tẹ́ bá ti flag yín jù, ẹ pè lórí WhatsApp.
Ẹ farabalẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ kọ̀rọ̀.
Àwọn èèyàn 18 ti send request.
Ah, kí lọ sórí péjì yín láti wá máa bá yín sọ̀rọ̀, àmì ẹni máa lọ kiri ẹ, ọkàn yóò balẹ̀. Ah, ẹ kó ṣì lọ jàre. Wọ́n àti ti jẹ́ pé ìwọ ló lọ síbẹ̀ tó wá ń fẹsẹ̀ ta ìyá ọmọ yẹn láti lè jẹ́ kó máa pariwo. Ó fi náírà àti bàbá wa ṣíṣe yìí, ó fi ṣe bet fún donation. And one thing about you, nígbà tó rí pé àwọn èèyàn ti wá ń gbè sẹ́yìn náírà, ó wá tún mú bàbá ọmọ yẹn, ó tún lòun ló pa. This lover wọ́n ló post ẹ̀. Ó ní it seems omi ń gbàgbé nǹkan, it seems this man know much better about the death of his son. Kò dẹ̀ mú bàbá yẹn, ó rí mọ́lẹ̀, ó fi ṣètùtù fún donation. Before you know it, ó dẹ̀ tún competition against bàbá ọmọ yẹn wípé bàbá ọmọ yẹn ló pa ọmọ ẹ̀. If not because of Yèyé Mẹ̀ṣọ́ tó sọ wípé ṣé bàbá ọmọ tí kò sí nínú ilé nígbà tí ọmọ yẹn kú, ṣé òun ló pa? Ṣé bàbá ọmọ tó bá òkú ọmọ lábẹ́ staircase, tó jẹ́ pé ó ti ń fi trauma already, gbogbo nǹkan tẹ̀ ń bi bàbá ẹ̀ pẹ̀lú bó ṣe rí òkú ọmọ yẹn àti ẹ̀jẹ̀ tó yí aṣọ ọmọ yẹn, wípé bàbá wọn yẹn kò lè normal pẹ̀lú nǹkan.
Tí ẹ̀ ń bí Gistlover, ó dẹ̀ tún fẹ́ kọ́ rán bàbá ọmọ yẹn lẹ́wọ̀n. Tó bá wá bí ẹ pé ẹ̀wọ̀n tí Sam Larry lọ, ẹ̀wọ̀n tí Naira Marley lọ, ẹ̀wọ̀n tí Prime Boy lọ, kí ni kókó ẹ̀wọ̀n tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn tí wọ́n lọ? Why tó fi jẹ́ pé àwọn tó wà nílé pẹ̀lú ọmọ yẹn 24 hours, 48 hours, why tó fi mandate pẹ̀lú wọn? And Gistlover, I saw one of your comments nígbà yẹn, bò mo dákẹ́ inú ẹ̀kọ́ lórí burúkú ẹ̀dá ni ẹ́. Nígbà tí bọ̀bọ̀ tó wọ dreadlock yẹn, you all could remember, bọ̀bọ̀ yẹn ṣe live chat ní ọjọ́ yẹn. Ó sọ wípé òun mọ̀ kankan níbẹ̀. Gistlover, you went there and comment. Ó ní pé, "I told you to keep yourself safe, I will protect you." Nǹkan tó sọ fún ọmọ yẹn ní ọjọ́ yẹn nìyẹn. Why tó fi jẹ́ pé o protect ọmọ yẹn tí o bá ní nǹkan kan? Gbogbo ilẹ̀ máa rántí pé bọ̀bọ̀ yẹn ṣe live chat nígbà yẹn, once ló ṣe live chat. Tí o bá ní nǹkan kan tó ń keep, why tó fi keep bọ̀bọ̀ yẹn? I saw it, you are right. Á dáa fún yín jàre. Ọmọ yẹn ṣe live chat, Gistlover dẹ̀ comment wípé, "I told you to keep your face, I will protect you." What are you protecting in that guy? Tí bọ̀bọ̀ yẹn tọ́wọ́ ẹ̀ bá mọ́, because bọ̀bọ̀ yẹn wà àti ẹ̀ papọ̀, àwọn yẹn tẹ̀sí rántí, ìwọ àti bọ̀bọ̀ yẹn papọ̀ láàrin yín gbà tó ń ṣe condolence letter. Kí ló ń protect ọmọ yẹn fún? Kí ni nǹkan, kí ni kókó? Ìwọ ló ń protect apààyàn. Ó lóun forúkọ bo ọmọ yẹn láṣìírí. Ó máa forúkọ bo Bàbá Ìjẹ̀ṣà láṣìírí, ó máa forúkọ bo Lizzy Anjorin láṣìírí, Naira Marley ó forúkọ bo láṣìírí, Sam Larry ó forúkọ bo láṣìírí. Bí wọ́n ṣe gbé wanted lórí Prime Boy lẹ́ni yìí, Gistlover, kò ṣẹ̀yìn ẹ. Ìwọ ló sọ fún wọn wípé Prime Boy gangan ló bá Plenty Enemy jà tó fi lead síkú ẹ̀, wípé nítorí ẹ̀ ló ṣe sá lọ. That is the reason why tó ṣe gbé wanted lórí ọmọ yẹn. Until today, wọn ò tí yọ wanted ọmọ yẹn, despite pé ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe rí táwọn èèyàn pè é, ó lọ fi ara ẹ̀ sí police ṣe pé òun ò mọ̀ kankan nípa ikú ẹ̀. Tó bá pé Prime Boy mọ̀ kankan nípa ikú ẹ̀ lọ́jọ́ yẹn, kò ní submit ara ẹ̀. Until today, ó máa sọ pé kó jáde pé kànjọ́ kí wọ́n yọ wanted orí ọmọ yẹn. Ó wá mọ̀ mọ̀ oníkàbúrò ẹ̀ kọrin, ó play for cow game. Àbúrò ẹ̀ wá kọrin, ó ti ní ó ti di star, pé kìíní kan, pé after all, tí ẹ̀gbọ́n ẹ̀ bá kú, òun máa replace. Within a quick of an eye, ó máa gbàgbọ́ àbókí wà, ó wá fàbókí da gbogbo Nàìjíríà láàmú láti lè jẹ́ kán gbàgbé pé Plenty Enemy ó ti kú. Ìwọ yìí olórí burúkú, bàbá Sùwé, ìwọ yìí náà ló ṣe case. Ah, mo yé tí tó wá ní pé nǹkan tí mo yé kórìíra jù láyé, ìwà burúkú ni mo kórìíra. Ìwọ yìí náà ló ṣe case bàbá Sùwé. Ó máa forúkọ bàbá Sùwé láṣìírí, lórí burúkú. Ó wá di bí murder case, ó wá fi orúkọ bò láṣìírí. And àwọn tó wà ní inú mọ́tò lọ́jọ́ tí Plenty Enemy àtìyàwó ẹ̀ jà, ó ní ó ń sọ̀rọ̀ nípa Canada visa, ipe wọ́n dẹ̀ ṣe DNA. Kí ló lè mú tí Canada visa tọmọ yẹn ń sọ̀rọ̀ nípa ẹ̀ àti tó ní ṣe pẹ̀lú ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, kí ló lè fà á? Ó ṣe jẹ́ pé ní tó sọ̀rọ̀ Canada visa yẹn, ọjọ́ yẹn mà ló kù tó ló lọ sí party àbí kí ló lọ ṣe lọ́jọ́ yẹn. Wọ́n dẹ̀ nínú mọ́tò yẹn ló tún sọ̀rọ̀ pé òun fẹ́ gbé ọmọ òun àtìyàwó òun lọ sí Canada visa, ipò dẹ̀ ṣe DNA. Kí ni result DNA yẹn tó fi jẹ́ pé Canada visa yẹn tó wá sọ pé òun fẹ́ ṣe yẹn, torí tó bá fẹ́ travel lọ sílùú òyìnbó, tó bá fẹ́ gbéyàwó àtọmọ ẹ lọ, kò sí embassy máa béèrè, á máa béèrè DNA lọ́wọ́ yín. Kí ló wá wí pé Canada visa tọmọ yẹn sọ pé òun fẹ́ lọ yẹn, ìgbà yẹn gangan ló ẹ̀ṣẹ̀ wá kú? Kò kú before Canada visa yẹn o. The same ìwọ Gistlover yìí tó allege Yèyé Mẹ̀ṣọ́ pé Mr. Lawal kan ló bí Florida, tí Yèyé Mẹ̀ṣọ́ lè lọ ṣe DNA, ó dẹ̀ gbé sórí Google. The same ìwọ yìí ló wá tún sọ wípé ẹ kò ní ìdí kíyàwó yẹn ṣe DNA. That means pé ọlọ́darí jim ọmọ yẹn ìgẹ́ta síbi tó bá ti mú ẹ tó fi lè allege a whole legal wife pé kó ṣe DNA, tó dẹ̀ wò pókè òun ò ṣe DNA torí ọkọ òun, but torí pé òun fẹ́ gbé label yẹn kúrò, bó ṣe ṣe fún bàbá wa Eṣinṣin tó lóun ló bí ọmọ Plenty Enemy náà mà ló ṣe fún Yèyé Mẹ́ṣọ̀ tó ní pé òun ló bí Florida. Àbáwá Aláàfin ọ̀fọ̀yọ́ yìí, òun mà ló gbé. Olórí burúkú, you are wicked. Ikú ọmọ yìí, ẹ ti plan ẹ, ẹ ti tó, ẹ ti mọ bẹ ṣe fẹ́ ṣe látàrí pé o fẹ́ gbé ògo ṣubú, ẹ̀mí dẹ̀ bọ̀. Little of it is that bully ló fẹ́ pa ọmọ yẹn. Bully, ẹ wá rí i pé Ló just little thing tẹ lè fi yanjú ẹ̀, ẹ dẹ̀ fi parí ẹ̀. Èèyàn wà nínú ilé, driver tó gbé yín lọ́jọ́ yẹn, ó sọ wípé òun wà lẹ́nu gate, àwọn kan ń wọlé, àwọn kan ń jáde lóru. Ẹ mọ̀ pé driver yẹn wà ń bẹ̀ náà. Ta làwọn tó ń wọlé, ta làwọn tó ń jáde? Báwo ni kámẹ́rà inú ilé ẹ̀ ṣe kúrò? Ẹ mọ̀ mú yẹn gbogbo dashboard kámẹ́rà yẹn pátápátá. Ọlọ́run tó fẹ́ fi yín ṣẹ̀ sí kámẹ́rà inú kitchen ẹ̀, ẹ rántí láti yọ, but torí pé ẹ ti yọ dashboard, ẹ ti yọ gbogbo nǹkan tó wà ń bẹ̀, anybody ò lè rí. Ẹ wá rò pé bóyá bọ́mọ Yorùbá rí mímọ̀ pé lọ́jọ́ kan lọ́kan justice máa wá. Bọ́mọ Yorùbá justice lé ọjọ́ kan ọjọ́ kan, Ọlọ́run á fún wa ní ìjọba tó pé justice. Tó bá pé ìgbà yẹ bàbá wa ń bọ̀dé ni, ọmọ yìí máa rí justice, torí pé ẹni ń dó ni àtẹni ń dóyàn.
Wọ́n ti gbé Ayam Tiwa Tọ́pẹ́ lọ o. Wọ́n gbé lọ o. Wọ́n ṣàn flag mi, kí ló ṣẹlẹ̀? Wọ́n kàn restrict wa ni. Ta lélẹ̀? Wọ́n kàn restrict wa ni. Mo dẹ̀ fẹ́ lọ ṣáàjì fóònù mi o, ká lè rí tí òtòṣì gẹmọ ṣe o. Ha, àwọn èèyàn má ti pọ̀ tó send request, ẹ gbà mí. Táwa ní ká máa gbá àwọn èèyàn wọlé. Ayam Tiwa Tọ́pẹ́ mọ̀ dúró dè o. Ẹ̀yin tẹ́ gbogbo ẹ̀yin tẹ́ send request, more than 20 request, ẹ gbà mí. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Tábà ní ká máa gbá àwọn èèyàn wọlé, àní lè lọ ṣáàjì fóònù wa o. A sì ní program ṣe ń rọ̀lẹ́ o fún òtòṣì gẹmọ, ewúrẹ́ gẹmọ o. Àyà Tiwa Tọ́pẹ́.
Àzí.
Ẹ ti mú tó.
Ẹni tó bá ti dìrọ̀lẹ́ àbí?
Náà ẹ̀yin kọ́ ẹ ṣe, mo fẹ́ ṣe ṣòwò mo ìwọ̀n ṣàfọ̀rọ̀ tí ìrọ̀lẹ́ òtòṣì gẹmọ ni.
Ẹ tó bá ti dìrọ̀lẹ́, ẹ jẹ́ kí n sinmi tó wọ́n ti report kínní ìkànnì lórí ibi sọ̀rọ̀ nírọ̀lẹ́.
Náà ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́, ok, òtòṣì gẹmọ, ewúrẹ́ gẹmọ la fẹ́ wá ṣe ṣòfò ẹ mọ̀ pé ó ti release orin láàárọ̀ yìí.
Ah, wo, ẹ̀mí á fẹ́ bọ́ sí mi lọ́wọ́. Ó tó ṣe èmi náà kó máa release orin, èmi mọ̀ pé ó máa release orin torí pé wọ́n sọ fún pé wọ́n máa fún lówó, so ẹ fílẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Àṣírí ìyá ẹ̀, àṣírí ìyá ewúrẹ́ gẹmọ, òtòṣì gẹmọ là ń gbé bọ̀ rọ̀lẹ́ o.
Ẹ ṣe jàre, MK Ọpẹ́, thank you very much. Ọ̀rọ̀ yóò pọ̀ o, tó bá dìrọ̀lẹ́ a máa tún fi tọ́ so máa yọ̀wọ́ dáadáa. Ẹ wá ń gbọ́ ọmọ bà fọ́ọ̀ṣù wo. Let me advise you, man, tó bá fẹ́ obìnrin, tó bá rí pé obìnrin yẹn ó ti ní ayé ẹ lára, two things you can do. A lot of man akọ̀ máa ń sọ pé obìnrin ló ń go through trauma nínú marriage. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì wà, wọ́n ń go through wàhálà, trauma nínú marriage ju obìnrin míì gan lọ, but they cannot say it out. Tó mọ̀ pé táwọn bá sọ síta, a lot of women ló máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, ló máa fi wọ́n ṣe wàhálà. Nǹkan tó mọ̀ yẹn pass through nínú marriage ẹ̀, ó ṣe jẹ́ pé ọmọ kékeré yẹn, nǹkan tó mọ̀ yẹn pass through lọ́wọ́ bọ̀bọ̀.
Wọ́n ní kẹ́ explore talent yín. Ẹgbọ́n Ayam Tiwa Tọ́pẹ́, kí ni talent yín?
You need to explore your time. Bàbá mi ń bo ní kí n gbé lọ.
Ẹ bèrè irú talent, èmi ò tí ì rí irú talent, bóyá talent remember of history.
Ṣé talent bí mo ṣe máa ń tojọ́ tí mo máa ń ọ̀rọ̀ 90-30 yìí?
Bóyá kẹ́ máa kọ story.
Bóyá kí n máa kọ́ story, kí n máa kọ́ tán.
Wọ́n ní talent of narrating, á máa wá ṣe kán o.
Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe fún ṣífù?
Chief.
Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe fún yín?
Chief.
Kí wọ́n lọ máa kọ talent náà.
Ewúrẹ́ gẹmọ, ètò òṣì gẹmọ, à ń gbé bọ̀.
Kò ṣe àwọn nìkan ló máa kọ́kọ́ sọ o. I have a godfather also tó máa sọ pé àwọn aláìgbọ́n pé ẹjọ́ ti máa ń tò yìí, mo ṣe máa ń rántí gbogbo ọ̀rọ̀ yìí pé kí máa.
Ẹ má worry, ẹ má worry, mo máa gbé yín lọ sí àròyé òbákà, ibẹ̀ lẹ́ máa ṣe lọ́ọ́ da gbogbo tọwọ́ yín lẹ̀.
Sí máa mà pé mo ṣe báyìí sí.
Bọ ẹdúná, ok, ó dàbí chief fẹ́ bá yín sọ̀rọ̀, mi ìdẹ̀ fẹ́ pẹ́ lórí kínní chief.
Yeah, good morning.
Good morning o. Ó dàbí ẹ fẹ́ bá Ayamtiwa, ẹ no, Ayamtiwa Tọ́pẹ́ ọ̀ mútu, ó dàbí ẹ̀yin ló fẹ́ bá sọ̀rọ̀.
You know, when you record, good morning, okay? When you recognize a Rare talent. This is a very rare talent. I'm serious.
Okay.
You understand? You need to exploit it.
Okay.
Whether in the movie industry or in the news editing industry or anywhere, because when you speak, people want to listen. I don't want you to go and exploit it in the religious industry, please. That's a no. Okay?
Okay.
You speak and people listen. You understand?
Hey guys, please, I'm sorry.